In the best form of my life. To what she said. Let me take it back a little bit. Let me just take it back a little bit.
Drama. That's why I don't post him. If you go back to my page, I don't post him on my page. He doesn't want drama.
He doesn't want drama. Now, selling another narrative. He doesn't want drama. He's protecting his family. Now, if you look at the word protecting, that means anything that wants to harm your family should harm you. Am I correct? Somebody that is protecting his family will lay down his life for his family. Am I right? Ẹ máa dá mi lóhùn náà, ẹ̀yin panelist. Oh God, oh.
Yeah, very, very right.
Yes, you're right. Yes.
Ẹ jẹ́ ká wà level tí mo wà, mo fẹ́ kẹ́ gbogbo yín wà o, ẹ má dull mi o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Thank you, comment section. So that means the phrase or the clause, let me use the word clause, ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú. That means she's confirming that statement. Am I correct?
True. Yes, true.
Let's continue.
He is trying to protect his family. But if we keep quiet, it will be as if we have something we are hiding. My sister is not in the right state of mind now. I went out today, I just came back. I had to go and get some baby items for Liam. They have not come.
I had to go and get some baby item for Liam. I went out today.
While he's still in America, while she's still in
No, we're going to get to that. We're going to get to that.
Called my sister since Mohbad died to check on Liam. Mama has been calling. I would say Mama has called like 1 million times. We
Mama, look at again. Mama has called like 1 million times to check on Liam. Why won't Mama call 1 million times when Mama was the one, according to Folashade, was washing the evidence? Why Mama won't call 1 million times? Because Folashade told us that ìyá Mohbad sọ pé òun fọṣẹ yẹn gan lọ́wọ́, ẹ̀jẹ̀ yẹn pọ̀. Let's go on.
Visited Mama yesterday so Mama can see Liam. We pitied Mama and we said, Mama, you need. Mama wanted to see Liam and my sister. So we had to drive down to Mama's house yesterday.
So as of this point, she was making this interview. Olaide, are you there? Ibo ni Bayo Billion gan wà? Ṣó?
Yeah, I'm here, I'm here, I'm here. Listen.
Thank you very much. I want you to help me this interview, yeah? Let me check the property and get the dates this interview was done. So as of this day that she was making the interview, she was already in Nigeria, according to her, because she said they took Liam to what's the call? They took Liam
To Mama.
To Mama.
They have to drive.
Sorry, Daddy York.
She said we have to drive down.
No. Mo ń gbọ́ yín mà.
Mohbad's mom, she has left her place a day after Mohbad was buried. That is on the 14th.
That was on the 13th.
Sorry?
I said I was there on the 13th. That means she left on the 13th.
Yeah, that is on the 14th. Abosede went to Lekki. Go ahead, sir.
Thank you very much. I love the people on the panel and the comment section. They are intelligent people and they are crossing the I's and dotting the T's. I be crossing the T's and dotting the I's.
Yep, Daddy, sorry. Can you please repeat the part where she said they had to drive down, please?
Okay, ma'am.
So she drove from America to where Iya Mohbad was.
No. I see. Let's go on, please.
He is trying to protect his family. But if we keep quiet, it will be as if we have something we are hiding. My sister is not in the right state of mind now.
I went out today. I just came back. I had to go and get.
Her sister was not in the right frame of mind. We're going to listen to Folashade very soon. But her sister was busy fighting for Mohbad's phone. Somebody that was not in the right state of mind was busy fighting for Mohbad's phone. Let's go on.
Some baby items for Liam. They have not called my sister since Mohbad died to check on Liam.
You can imagine ọmọ yẹn kú, ọmọ tí bàbá tí ọmọ ẹ̀ kú ẹni kó máa pè yín. And meanwhile, it was not recorded that your own father or your own mother even called the man and said, "Sorry for your loss." But you want to check up on who? DNA is a must. Tani Baba. Let's continue.
Mama have been calling. I would say Mama have called like 1 million times. We visited Mama yesterday so Mama can see Liam. We pitied Mama and we said, Mama, you need. Mama wanted to see Liam and my sister. So we had to drive down to Mama's house yesterday so she can see Liam and my sister.
So the day, Olaide, I need the date this woman made this interview. So the date she was saying this interview, a day, the previous day was the day they went to visit Mama. So we need to know that date. I told you that this analysis we are doing tonight will be most on date and time. So please, guys.
It should be about the 14th, between 14th and the 16th of September, isn't it?
Okay. Now, Olaide,
Thank you. Someone said the 16th. Daddy Boluwatife said the 16th.
I want us to confirm when Daddy Freeze made this interview, guys. Can we fast check when Daddy Freeze made this interview? Olaide, can you help us?
Give me a few minutes. Yeah.
Yeah, because I know I don't want to. Okay. So just get the date this interview was made. Then a day. Okay, don't worry. We're gonna get through. Guys, let's go ahead.
We spent some time with Mama. I gave Mama some cash before I left because I know Mama will need cash. I'm not saying this to gain anything. So that you guys can know Mama, the situation of Mama. That's why I'm saying this.
Mama needs cash. Mr. Dayo said something, and I quote, that that weekend, Mohbad gave Mama 5 million naira and he gave his father 20,000 naira. And the same Mama needs cash. You see life. The person that is now fighting tirelessly for Mohbad and make bold to say, the person that is now fighting for Mohbad was the person that Mohbad was giving the least money to. Ẹ jọ̀ọ́, ẹ bá mi block àwọn tó ló ń play post account ẹ. Ẹ jọ̀ọ́, moderator náà, ẹ mute kẹ́ block now. Me, I no like all this kind thing o. I don't pay no pay ní gbogbo rubbish wọ̀nyẹn. Now you can imagine. You can imagine the person you're giving 5 million, 2 million to, at the end of your demise, the person is fighting for your burial. Your father that was confirmed from Folashade that this guy was the person that single-handedly took care of these children, the three of them. Ẹni tó fún 20,000 naira, òun ló wá ń jẹ́ ẹni tó ń jà fíkanfíkan pé, "No, I want justice for my son." Not even looking at how the son was to him when he was alive.
Not even looking at her. Ṣebí ìyá ẹ̀ ló máa ń tọ́jú. Ṣebí ìyá ẹ̀ ló máa ń fún lówó. He never looked at that. But he's still fighting till death, saying that he needs. The day that Magistrate Shotobi gave that verdict, the man went to, he was on his way home when we called him that, oh yeah, ẹ máa gbọ́dọ̀ VDM lọ, ó ń dúró dè yín. He turned back, saying that he's not okay with the judgment. The Abosede that Mohbad gave 5 million to few days before his demise is the one that is even washing the evidence, washing the blood soaked with duvet. He's the one washing it. Alágbàfọ̀ ọmọ àlè, ìyá òṣì, ìyá játijàti. Let's continue.
Looking to gain more loft space, tidy it up, and make your home more energy efficient?
Please kindly power tap, guys. We are kindly power tap now. Kí ló dé náà, ẹjọ́ náà?
So we left there, we came back home. They have not called my sister since they buried Mohbad. They have not asked of Liam since they buried Liam, but they have time to grant interviews. We are just keeping quiet. Me, I'm so surprised. I'm so surprised about what's going on. Because we as a family, we don't need this now. We need to be one. So that those people in
Sammy is saying the date is 17th of 20 September. Which of the dates is that? Is it the date of the interview? Mommy JK International, you know, confirm. Is it the date of the interview that is 17th? Excuse me.
Tony said September.
On the YouTube, it says 17th.
Okay, if YouTube is saying 17, that's 16th. Ni wọ́n lọ sí ọ̀dọ̀ ìyá Mohbad. Tán lọ kí ìyá Mohbad pẹ̀lú Liam.
Láti Ishaq ní 16th ni àwọn wà ń bíbá.
Okay.
Ìbá ká confirm that.
The interview is the 16th. That interview is the 16th of September.
If interview is 16th of September, that means they went to Ìyá Mohbad's house 15th, according to this interview. Ẹ ta ló ń bá mi sọ̀rọ̀ náà? Ẹ jẹ́ ká máa sọ kíní ìsíra wa náà.
So the 15th.
Okay, now we've confirmed 16 was the interview. Ṣé Tuesday ní 16 tàbí Saturday? Ẹ jẹ́ ká mọ̀ náà. Is it 16th? 12 is Tuesday, 12. 12 plus 4, 12. Ẹ bá mi ẹ sọ fún mi now, what day is 16th?
I believe it's Saturday. I think it should be, I mean, Saturday.
Today is 16th of 16th September 2023 is a Saturday.
September. Yeah, Saturday. Yeah.
So if 16th was when they granted the interview, that means they went to Iya Mohbad. Ẹ jẹ́ ká máa mí ìjàmbá ti sọ̀rọ̀ gan. That means they went to Iya Mohbad on the 15th. I'm going somewhere. If 16th was Saturday, that means Friday yẹn ló lọ sọ́dọ̀ Ìyá Mohbad.
That is on
That Friday is 15th.
15th,
According to this interview, Abi Mommy G babe.
Yes.
God bless you. God bless you. God bless you. There was a meeting that was supposed to hold that the lawyer of Mohbad.
York, sorry, I've confirmed. I was 16th of September was when he got the interview.
Okay.
And he's still on his Instagram. He did it. It was an Instagram interview.
Yeah.
Yeah, 16th of September.
Okay. That means 15th ló sọ pé wọ́n lọ kí ìyá Mohbad. Wọ́n gbé Liam lọ kí ìyá Mohbad. That Ìyá Mohbad have missed Liam, so they went to Ìyá. Ìyá Mohbad had said he left on Saturday. What's the date of Saturday, please, guys? The Saturday prior to that Sunday was 10th. That was 9th.
The Ninth. The ninth.
So 9 minus 15, less than a week.
6 days ni Liam ti ń miss ìyá Mohbad, tí ìyá Mohbad sọ pé wọn ò jẹ́ kóun gbé nígbà tó ń bí. I pray for everybody listening under my voice today. Your children will not marry wrongly in the mighty name of Jesus.
A big amen to that.
Now, let me bust you that on this 16th that this interview was made, there was supposed to be a family meeting between Baba Mohbad, Iya Mohbad, Adura, Blessing, Darosha was supposed to be in that meeting. Now it's getting clearer. So wọ́n lọ sí ọ̀dọ̀ Ìyá Mohbad ní Friday prior to that meeting. And Baba said, and I quote, that ìgbà tó máa fi da Saturday, he was called by the lawyer that the meeting will no longer hold. Now, could it be, let me borrow that my phrase from my dear friend, could it be that when they also got to Mohbad, Iya Mohbad's house on Friday, they discussed about the Saturday meeting and they decided to your Baba setting? Now, on that Saturday, the lawyer called that, oh, sorry, stuff came up, will not be able to. Meanwhile, Adura, Blessing, Darosha, they were all in Ikorodu. They were supposed to move together to the meeting, family meeting. But the lawyer called. Baba was even suggesting, okay, Sunday ńkọ́, tàbá lè ṣe lè ní Saturday, a lè ṣe Sunday ńkọ́. Àwọn ní Sunday yẹn kíní kan, Baba ẹ má worry, a máa pè yín. Now, that was the day, the meeting day was when she was granting this interview. And when Baba now called Blessing that, oh, Blessing, the interview will no longer be holding, go to your husband's house. Blessing ló ti kúrò látàárọ̀. Kí ló dé? Ó ní ìyá Mohbad àti Darosha wọ́n ti, they went for the meeting already in Lekki. So they held that meeting and they exempt Baba. We are not talking about the meeting now. I'm just trying to corroborate this time and what events that took place. You understand? So for me, I'm thinking that the money that was given to Iya Mohbad on that Friday also was to give her a soft, a cushion effect to what Saturday was supposed to go down for. Now let's continue.
The question can be brought to book. But if they see us fighting, how will judgment prevail? How? I just came back now. I just came back. You can see me dressed up. I just came back from the store because for about some days my sister couldn't breastfeed Liam. I advised my sister to do exclusive breastfeeding. And after, during, so since the disease passed and the burial, she couldn't breastfeed Liam. So we had to buy a formula for Liam. I just read
And again, this is a medical lie. If your sister have been doing exclusive from the past 5 months, how many months is exclusive breastfeeding is needed? It's just 6 months now. Ó ti ṣe 5 months. So all of a sudden, the person that is not even missing the pied husband, that was fighting the husband, fighting for phone, will be the one that posted nine posts or seven posts on her Instagram, will be the one that breast will suddenly, milk will suddenly cease. I advise her to do exclusive. Social be money. Go on, let's go on.
Today, I just went to store before I wanted to buy Liam some formula and some things needed in the house. I just came back. I couldn't expect what I'm seeing online. This is so sad. This is so sad. Everything that is out there, it is rubbish. Because I myself don't even have enough information. The person that has enough information, if that person decides to come out and talk, a lot of people will be arrested.
Let us look at that line of thought. If the person with the right information comes out and talk, a lot of people will be arrested. Then let us ask ourselves, after police did a preliminary investigation that they called Wunmi and heard from Wunmi, a lot of people were arrested. The nurse was arrested. Spending was arrested. Prime Boy was arrested. Naira Marley was arrested. Sam Larry was arrested. A lot of people were arrested. But don't forget, Folashade said, "I saw a singlet. I saw Mohbad's singlet in his studio with blood." Now, I try to look at my arm. If I have injury on my arm, how will the injury affect my singlet? Let's go on.
But I just decided to come out because Nigerians need to know what is going on. We are not just keeping quiet. We are seeing all your efforts. And my sister truly appreciates it. But she said she doesn't want to do something to hurt Mohbad because she knew Mohbad is a quiet person. So that's why I've been posting and updating you guys on her behalf.
Guys, can you listen? That is why I've been posting. This interview was on the 16th. They claim Mohbad died on the 12th. Now, I told you guys, listening to time, time and date. So within 4 days, she said that is why I've been posting on her behalf. Could it be it was Karimo that was posting or that was sending messages to Easter blog? Ear infection, they had the fight. Come and take your trophy. The nigger. If she said she's the one posting on her behalf, and on Karimo's page, you are not seeing any post there. We are seeing post on Wumi's page. And she's saying that she's posting on her behalf. It's not me that said it. It's no. It's not me that said it. Listen. You can fast check now. She said she has been posting things on behalf of Wumi. Bí Wumi ló bí àwọn ló wà ní ló wà pẹ̀lú fóònù Wumi.
Sorry, Honorable York Daddy.
Because hold on, ma, hold on, ma, hold on, ma. The post started from on the 12th, the night of 12th. And Folashade said, "I had a fight," which I'm not going to go about. I'm not going to tell you the details with Karimo. So if Folashade can reaffirm, I was expecting VDM to ask the day that Folashade was talking about. But bí I skip mind ẹ̀, àbí ó dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ tó decide láti cut ẹ̀. If Folashade have asked, probably will have known, because from the 12th to 16th, 15th, 16th that she was making this thing, she didn't post anything on her handle. It was Wunmi that we're seeing posts from. Is it just a question? I'm not saying, could it be she was the one posting on behalf of her sister? Because Folashade said, "Òun bá jà lálẹ́ ẹjọ́ yẹn." Let's go on. Mommy Yeti, you wanted to say something?
Do you remember that VDM, is it late 2023 or early 2024, that he challenged Iyabo Ojo that the same IP Iyabo Ojo
Was using. Yeah.
So that is what I want to say.
Yeah.
Thank you.
Thank you very much, ma'am. It's noted.
Rubbish. Because I myself don't even have enough information. The person that has enough information, if that person decides to come out and talk, a lot of people will be arrested. But I just decided to come out because Nigerians need to know what is going on. We are not just keeping quiet. We are seeing all your efforts. And my sister truly appreciates it. But she said she doesn't want to do something to hurt Mohbad because she knew Mohbad is a quiet person. So that's why I've been posting and updating you guys on her behalf. Right now, my sister's safety, myself, and the rest of the family safety is the priority right now. Nothing must happen to my sister. Nothing must happen to me, and nothing must happen to my mom and my brother and the whole family, the white family. And I'm going to clarify the voice note. The alleged voice note that was posted where Mohbad said his wife was going to kill him. My sister was the one that recorded that voice note. Because Mohbad will deny and say, "I did not say that" after. He has some memory loss at some point. The NDLEA,
He had, do you hear that? Now, for somebody that barely knows Mohbad to come out and be giving details, guys, don't let us be fooled. Everything that this girl is saying, this is Wumi talking on her behalf. She's talking on behalf of Wumi. And up to date, nothing has changed. It's just all drama. All this one jà o, kò ní dá fún ẹ, lọ́gbọ́n máa lè lọ. That is mere drama. Look at what this person said in the heat of the moment. Why, when the whole world was saying justice for Mohbad, when the whole world, because when this thing happened, man, may God forgive me. I did one Friday night, I did one ilé ijó. Bí DJ yẹn ṣe slam báyìí, bó ṣe slam báyìí, ó kàn lọ play Naira Marley ní wàláì tàláì. Na me tell am say, me guy, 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 put it off. Because of the story we're made to believe. Meanwhile, Naira Marley was not in the house. Folashade saw, Folashade did not see duvet o. Ẹ má gbàgbé o. Folashade did not see duvet. Folashade said she saw. I want to even go to this Folashade's interview. Well, okay, Moko play this one.
With a gun on his head. So he had some episode of memory loss. My sister said, after he said my sister wants to kill him and all that, my sister said he's done with him. So my sister recorded him so she can play those voice notes for him later. It's so sad. It is so sad. So that day, he was begging my sister. My sister said no, she's done. He had to call my mom's junior sister to come to their house to come and beg on his behalf. So my mom junior sister came and begged.
Who is Karimot's mom junior sister, please? Ejo.
Ṣé
Ìyá Túndé.
That was the year that they lift up her hand at the candle night.
Yes, according to Karimo.
Karimo ló nawọ́ Ìyá Túndé sókè ní candlelight.
Tó sọ bẹ́ẹ̀ pé owó Ìyá Túndé ni.
Begged my sister.
Yeah, she is the one. That's her face.
Okay.
And said, okay, she has asked him. My sister was scared. She during that recording, she used a friend phone to record that voice note. This is a lesson for Nigerians as well. Do not trust anyone.
There are places you can build and places you simply can't.
I want us to finish this interview.
Part of Birmingham.
Do not trust anyone. That voice note, she used her friend's phone to record that voice note at the time. She didn't use her own phone. Her friend was recording so that Mohbad will not know. So she can play it for Mohbad later. So now the friend, another friend who is a girlfriend of Mohbad friend, took that voice note from that friend. It wasn't the friend that recorded. The friend name is Cynthia. It wasn't Cynthia that leaked the voice note. It was another friend that took the voice note from Cynthia's phone, gave it to her husband, who was Mohbad's friend. So that voice note leaked from that friend that took the voice note from Cynthia, who is my sister's name is also Cynthia, so it's two Cynthia now. The third friend took the voice note from Cynthia, who is my sister's friend's phone, and leaked the voice note now to use it against my sister.
Now, imagine this explanation. Cynthia, she was trying to say that Dominica got that VN from Cynthia and he was trying to use it. Look at the word she used carefully. Look at the word she used carefully. Look, I want you to listen to that word she used.
Cynthia that leaked the voice note. It was another friend that took the voice note from Cynthia's phone, gave it to her husband, who was Mohbad.
That was my C, yeah? Is she referring to my C? Am I correct, guys? Am I correct? Is she referring to my C here?
Yes.
God bless you. God bless you.
I see.
So it was Dominica that gave to my C. Yeah, let's go.
So that voice note leaked from that friend that took the voice note from Cynthia, who is my sister's name is also Cynthia, so it's two Cynthia now. The third friend took the voice note from Cynthia, who is my sister's friend's phone, and leaked the voice note now to use it against my sister.
To use against my sister. She took the voice note. I want you to just look at the choice of words. To use against my sister. Do you guys remember Lagata? Lagata was downplaying that voice note. Lagata was saying that voice note here, he talked about Dominica that released the voice note. Oh God. Ah! Mohbad, Mohbad, ah. Ah, kò yẹ kí Mohbad kú.
Lagata said Chiamaka lórúkọ ẹni yẹn. You can see.
Dominica ni ẹni yẹn tó sọ yẹn ni ó ní kíní interview Dominica.
We know, but Lagata porúkọ ẹni Chiamaka tó ní.
That's her name, Dominica Chiamaka, that's her name. Only video padà interview yẹn. That's the girl that Lagata was talking about. Then why I don't want to go to Lagata's side, because when you look at it holistically, you find out that for the guy to be going what he was doing, the first person that recorded Baba Mohbad way back is him. How many months don't be very justice? Let him record Baba Mohbad. And you now know the reason. Discrediting the voice notes. The only thing that the voice in Mohbad, sí Wunmi, discrediting it. And what is Karimo saying here? She wants to use it against my sister. If I play what Lagata said there with this one, so you pause by I can play to Lagata. You see the chain of workmanship in these people. Let's go.
It is so sad. So after that, after my mom's junior sister left, I swear to God, A Celestian. I swear to God, Baba Oshofa is my witness.
Now, now that is another red flag.
Mohbad and my
Somebody that is late before you were born, making that person your witness. That is a red flag. Someone that is late before you were born, making that person your witness. That is a red flag. Let's go on.
Sister called me and said they needed my help because I was a nurse.
Did you hear that? My sister called me. They needed my help because I was a nurse. Don't forget, guys, on Arise interview, if I'm not mistaken, on Arise interview, they said one nurse slept over the night. Folashade said, "I fought with Karimo that night." Ẹ bá mi power tap now. Kí ló dé? Mi ò bẹ̀rẹ̀. Mona no gift me. Mona help me power tap. Now, she said again, she said, listen to her. This is what she said. This is what she Now, everybody listen. Everybody listen to it. I'm going to play that part again. I'm going to play that part again. Sorry. Sorry. Let me say this. Let me say this. Sorry, guys. Please let me power tap. Ẹ jọ̀ọ́. The only thing tell ṣe fún mi ni pé kẹ́ power tap. If you don't power tap, it will be like, oh, there is nothing happening on the life. If you don't power tap, you think ọ̀tún tó ṣẹlẹ̀ ní life yẹn ni. Ẹ jọ̀ọ́. I'm trying to, my equipment for live streaming is old. So, when I know verse, I will just try my best so that I go fit keep una. Now, let us play it again. Listen.
So after that, after my mom's junior sister left, I swear to God, I'm a Celestian. I swear to God, Baba Oshofa is my witness. Mohbad and my sister called me and said they needed my help because I was a nurse.
Because I was a nurse. Now, two people were his witness, were a witness. Two people were a witness, Mohbad and his sister. But the funniest thing is that Mohbad is not alive to say his own story. Whether it is true, whether it is false. She said that Mohbad and his sister reached out to her that they needed her help. Folashade said she fought with Karimo that night. And it's not possible for Karimo to just be getting to Lagos that night and be fighting. According to what Yeti Mama told us, Yeti Mama said, and I quote, that even when she was trying to call the child to bear witness, the child knows the dog's name. Let's go on.
He said he is having some memory loss. He said he couldn't remember his own lyrics again. He said, Auntie
Mohbad could not remember his own lyrics again. That is what this woman said. Ah, oh God. Oh God. Oh God. Oh God. Mohbad, why? Mohbad, why you do like this?
Now, this is the person. Hold on. I'm going to play something. I'm going to play something. Sorry. I wish I. Oh, God. Oh, God. Oh, God. Okay. Don't worry. Don't worry. I'm going to play it. Don't worry. I'm going to look for it. I'm going to play it. Sorry. I'm going to play it. Don't worry. Let's continue.
Orin tó jẹ́ mi ni mo kọ́ mi kí n rántí orin mi mọ́. And if you could remember, his boss mentioned the same thing that he's having some memory loss. Those memory loss was not from addiction. It was. I'm not saying he doesn't smoke. Don't misquote me, please. It was not because of his. He wasn't because he's an addict. He was never an addict. He was labeled wrongfully. That's why he didn't get the help he needed. So when they called me, everything I said that they're going to say, everyone bear me witness, Papa Oshoffa bear me witness. I said, you guys need to go to Aro. I said, not all mad people, mental derailed people, not all of them go to Aro. See, they are dealing with memory loss. It is a psychiatric hospital. You going there doesn't mean you are a psychiatric patient. But they have, how do I put it? They have people there. They have people that will treat you there, that specialize in such area. They have specialists that will be able to deal with you there. I said, ignore that name Aro. Ignore the name Aro. Go there for treatment. I don't know anywhere in Nigeria that I recommend. Mohbad said, I don't want Nigerians to see me as Aro. They will believe that I have psychological problems. I say, so what do we do now? I said, the next option is for you to come to US. Come to US, I will help you with anything you need medically. He showed me tons of medications that they prescribed for him, even the ones he is not supposed to be taking. I had to tell him to get off some of the medication and take some that I think he can take. And I said, are you just treating yourself at home or you go to the, were you seen by a doctor or you are just doing self-medication? He said he was seen by a doctor. I said that I was expecting him to get back to me that he would come to United States. Shortly after that, himself and his wife got back to me and said he's getting better. That night, I now said, Ọmọ́wùnmí, o ò lè fi sílẹ̀ sìn. Ó ní memory loss. Ó ní memory loss. Ó ń forget àwọn nǹkan. Jọ torí Ọlọ́run má fi sílẹ̀. Ó ló ń implicate òun pé kó ó lóun mọ̀ pé kó mọ̀ pé voice note yẹn tọ́hún èèyàn bá rí ń kọ́ òun ò save àwọn ẹbí ẹ̀ máa sọ pé òun lòun fẹ́ pa. Mo ní kó jọ kó dúró tì í. Ó dẹ̀ lóun ti gbọ́. Mohbad dẹ̀ sọ pé àǹtí ẹ ṣé. I will try my best if I can still have that conversation. I just changed my phone. I have a new phone. So, ta ló tẹ rò pé nǹkan bá máa ṣẹlẹ̀ téèyàn máa keep record bẹ́ẹ̀ yẹn? Ọdún máa yẹ ká keep record burúkú. See, a lot is going on, but there's little we can say. But if they don't stop, person that knows everything will come out and talk. Just 2 months ago, they received a vehicle of 5.5 million naira from Mohbad.
For person wey born a pikin, that day born pikin. Na Ogun go kill you, Karimo.
They said it doesn't have plate number, that they will not receive it until when they put plate number. They have to take that vehicle back to Mohbad and put plate number. They took that vehicle to them again with plate number. They said they have to put that.
I mean petrol. We call it gas over there. They said they have put petrol in it before they collect it. They called and my sister said, "Please, ẹ jọ̀ọ́, ẹ bá mi ra epo sí, tẹ́ bá dé màá fún yín lówó." Just 2 months ago.
They called. Now hold on. They called. My sister said, "Ẹ bá mi ra epo sí." That means Mohbad did not have a say. Guys, can you listen now? Mohbad, you know if he talk, pim, because she said they called. My sister said, "Ẹ bá mi ra epo sí." So the sister called the shot. Fuck it. Fuck that shit. The sister called the shot. Can we see, guys? Can we go to, please? I'm done. Can we go to Folashade's interview?
Yes, please.
Thank you very much. That's what I needed.
Auntie of Mohbad, Mohbad's mother, younger sister. Now, when I interviewed Baba Mohbad, he said something that when he got to the house, that he saw a duvet with blood. Now, according to him, he also said that Mohbad's auntie also saw the same thing. So, auntie of Mohbad, did you see any cloth with blood?
Yes.
Let us listen now.
Can you tell us what happened when you got to the house?
Let us listen now.
When I got to my house, I just have to move around all the places inside the rooms, Mohbad's rooms. I opened the door. I saw one Mohbad singlet with blood stain all over the singlet. So I get down from there because we are in Mohbad's studio. So I went to go and meet my sister. I sat down. I was asking her some questions, but she
We were in Mohbad's studio. Another cogent question that we can ask. Sorry, guys. Another cogent question that we can ask. Why was the singlet in Mohbad's studio? Have you asked yourself?
With blood.
Why was the singlet in Mohbad's studio with blood? Why did they pé singlet yẹn studio náà ti rí? Could it be that even that night that Mohbad got back from that show, because of his highness and every other thing, he went to his studio? Bẹ́ẹ̀ ó fẹ́ pò nǹkan pọ̀. Maybe he was getting his inspiration and he wanted to put something together in his studio. Could it be? Ẹ ká máa gbọ́ lọ.
Just finished washing Mohbad duvet. I said,
Hmm? Ṣé ti gbọ́ nǹkan tó sọ mẹ́ẹ̀?
"Why are you washing?" I was asking her some questions, but she said that she just finished washing Mohbad duvet. I said, "Why are you washing?"
Mohbad duvet.
Yes. I said, "Why are you washing it?" She said, "Ah, the blood is too much." That is what she said then.
On the duvet.
Yes.
The blood is too much on the duvet. Tó bá jẹ́ pé mi ni bàbá Mohbad ní, with this interview, èmi màá sue ìyá Mohbad. I think with this interview, ìyá Mohbad needs to be sued. Without no hesitation. Without no thinking. Without not thinking. Look at what this woman said. She did not see the duvet. She saw singlet. She did not see duvet with blood. She saw singlet. So apparently, there were different items that the presence of blood was seen in the whole scenario. Let's go ahead.
Finish washing Mohbad duvet. I said, "Why are you washing?"
Mohbad duvet.
Yes. I said, "Why are you washing it?" She said, "Ah, the blood is too much." That is what she said then.
On the duvet.
Yes.
And she's washing the Mohbad duvet because blood is too much.
Yes.
Okay.
I said, "Why is it that blood is everywhere or the blood is too much?" She said she did not know. Okay. I kept quiet. But I told her that let us ask let us question her.
Now, for Folashade is the one acting as if the guy is her son. She said, "Let us ask Wunmi. I saw blood on the singlet of Mohbad in his studio." The mother was saying she just finished washing the duvet, that the blood was much. Baba said he saw pool of blood soaked in that duvet. At the end of the day, I'm going to tell you something that you know, probably you've not seen it like that. I'm going to tell you tonight. Let's go on. I beg, may nobody tell me, say, focus, focus for comment section. I beg. More than tell me on focus.
I still want to know that he's still mourning her husband. So that is why I kept quiet. And when Baba Mohbad said, I have to come out because that is what I saw. That is why.
She said, see, guys, Folashade said, that is what I saw. Nǹkan tí mo rí nìyẹn. Go ahead.
You can confirm that there was a duvet with a lot of blood, and you also saw Mohbad singlets in his room.
My sister said she has washed it, but I saw the singlet with the blood stain in it.
This woman is telling the truth and nothing but the truth, so help her. She's not claiming that she saw duvet. She said emphatically that she saw, she's maintaining her stand. Mo rí ẹ̀jẹ̀ lára singlet. But my sister talked about the duvet. That means she did not see Baba Mohbad talking about duvet. Now, ibi tó yẹ kí VDM ti wẹ́ẹ̀pù wa níbí báyìí ni pé the day you saw the singlet, what day? Is it Monday? Is it Tuesday? Is it Wednesday?
No, I think wọ́n fẹ́ keep yẹn kọ́ máa tì sọ kankan lórí.
Okay, let's go on. God bless you, Mommy Jibi.
Maybe.
Which other thing did you notice in the house?
I noticed there is a vomit in Mohbad's rooms on the ground.
There is a vomit.
Another thing that I heard me discussing with her people. I heard one of her sister was asking her, what happened? Is that what about the baby? You know?
Okay.
VDM, why now? VDM, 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 not the wrangler my fubu. VDM, VDM, why? VDM, why you cut that place?
Ẹgbẹ́ ta.
VDM, why did you have to cut that place? You were the champion of this DNA ab initio.
Code ni.
You were the champion. You were the first person among the first two that point that direction that the DNA is sacrosanct. VDM, why? Why do you have to cut that?
Someone said that is evidence. It's true. We don't need to move on.
It's not even, for me, I'm not even looking at evidence. Because I'm going to look at what VDM said before this video, saying that she has spoken with Iyabo Ojo. Could it be? Say, VDM, Iyabo Ojo tell you, say, make you not talk about the DNA again? Why you cut that place, come on? You were the champion of this DNA. How come? How come the topic of the child came on board when this whole shit happened? Folashade, we'll continue. We are relaxed. We no conjure.
I heard one of her sister was asking her, what happened? Is that what about the baby? You know?
Okay.
Sharp guy, sharp guy, sharp guy. Make a clap for you. Yeah. Ratel number one. You quickly you cut down. Okay, more continue now. Now wait till you want to hear with the hear. More continue. Nothing do you guy. More continue.
According to Baba Mohbad, that that day there was a lawyer in the house. I would not know why person die. Next thing, lawyer don't be for the house. I am hearing that for the first time. If I thought, say lawyer won't come, lawyer will come maybe after they don't bury the boy, after like the person, maybe they don't bury the person after like a month, maybe if lawyer won't read will or something. But the fact say Baba Mohbad say lawyer did there and also an affair or something. Can you confirm These things?
No, I don't really know the lawyer very well. I don't know he's a lawyer. But it was one of the Mohbad's friend that was telling me that that man is a lawyer. I saw him there. I saw many people there. But that day, one of Mohbad's friends was telling me that that is Mohbad lawyer. So that is when I know that there is lawyer there.
So that means there was a lawyer there. How about the Alpha? They said there was an Alpha.
No, I just saw one afar with a big. There's so many people there. You cannot even say. One woman was there wearing one garment clothes. I don't even cannot. You know, somebody that is money, truth, money, truth. You be seeing some things, but you will not be able to. If I thought that I know this time is coming, I would like take some pictures of it.
Did you hear what she said? If at all I knew this time would come, I would have taken some. Let's go ahead.
Videos. So I saw a lot of people there too. One and and all those things. So
The best-selling standing air conditioner fan at John Lewis is finally on sale. This is a high
Guys, let's power tap.
So I was going to, although I want to restrict whatever question to the things that happen in the house. That's why I want to restrict it to. But then again, that's
Ọmọ ọgbọ́n ni bọ̀bọ́ yìí. Bọ̀bọ́ tó ń pè ní VDM yìí, ọmọ ọgbọ́n ni. This VDM, a smart guy. I want to restrict whatever happens with what happened in the house. Let's go on.
Personally, what kind of relationship do you have with Mohbad? You and Mohbad. What kind of relationship do you have?
Mohbad is my sister's child. Mohbad is a very nice person. I don't, you know, he grew up with his dad.
10 years I no see mommy. Confirmed. He grew up with his dad. Folashade still lie. I mean, Abosede still lie. Say, they say 10 years I no say, I say you don't know. But look at your sister is the one telling us now that Mohbad grew up with his dad. Let me to all the responsible men on this life, let me clap for you. Men who no dey take their children matter they play. Make I clap for you.
But he used to come to my own place when they were still young, when they want to they want to go to university. They came to me, they asked me about so little things, and I gave to them. They have admission to school then. So, but before the Mohbad death, we went for Wunmi's introduction. It was called introduction there.
Oh, you were there.
It's Baba don't talk am o. Na introduction they call themselves. Oh. See what Folashade they talk. It was called introduction then.
I was there. So I was not even properly informed because they just call it introduction. So on getting there, I just see plenty people. I was so annoyed that I did not plan for all this. So what am I going to do? But I just have to take it because this is not my child.
He said something that is simple. Since he's not a child, I'm sure tó bá yẹ pé Fọláṣadé ló bí Mohbad ni, Mohbad máa wà láyé. She said, since he's not a child, she had to take it. Let's go on.
So on getting there, when we left Miss place to Mohbad house, I called Mohbad and I asked him some questions, which he answered because I've been seeing your video where you are shouting, Amani wants to kill me, Wunmi wants to kill me. Though I was there, I was receiving the information from my brother, my younger brother, what happened to Mohbad is that. But I want to confirm it directly from you. So what happened? And he told me a lot of things. You know, even when outsiders is chasing you, if you have a place to Hide yourself.
Hide yourself.
Who are the houses? Your mom, your wife, your dad. Any day that is chasing you from outside, I think you can seek protection from those people.
From inside.
And since Mohbad has gotten wife, so-called wife,
So called.
Wunmi can protect herself with all these things. I think there's supposed to be a kind of protection for Mohbad when he was alive. As a wife. Because I myself is married too. I know what next will happen that will really affect my husband. And I wouldn't want it to happen.
You see this woman FOLASHADE? Look at her eye contact. She was looking into VDM's eyes. Ó ń wo VDM ojúkorojú ni. But do you remember how Spendy was doing in Spendy's interview? Do you remember what Spending was doing in Spending interview? Ayé Spending máa bàjẹ́ ni. Spending now came out and started lying. Look at what FOLASHADE is saying. She saw in Mohbad studio, singlet soaked. That useless Spending was talking rubbish. Rubbish. Let's go on.
Mohbad is the source of the income. So I wouldn't want anything to happen to him if I were you.
Mohbad, Mohbad, Mohbad was the breadwinner.
So I see it as Mohbad used to say that Tikule Obampa. That means if the death in the house did not kill you, the one outside cannot.
Tòde ò lè pa ni. Deep.
So I'm not claiming that anybody can.
Yes, but this is just your observation.
But the truth. That is why I have issue with that. And she didn't have respect. So you cannot, if there is no one that you cannot disrespect, that means there is nothing you can do.
Ìyàn jọ́ lójú. If there is no one you cannot disrespect, no fear of anybody. Ò lè fọlójú.
No one that you can have fear of. You cannot have fear of your father-in-law. No matter what, there must be somebody that you will think, that will think before doing something to you. That if I do this to you, that person, I don't want this person to get angry. If I don't, you don't have anybody that I'm afraid, that I'm scared. It's like if this thing happen, that this person will question me. I will do anything anyhow to the person.
But again, this will be, I don't want this, I just want to be precise. When you go to that house, did you ever ask them that what actually by this boy that day in that house? Did you say, come, all of you should come? What really happened that day? Did you ask anybody that, see, what happened for this house this day?
I asked.
What did they
Because I asked, I want to ask Adura, but it's very difficult for me to get to Adura.
I want to ask Adura, but it was very difficult for me. So from the point get go, Adura compromised. That's the meaning of what she said. From kì í ṣe pé afterthought. It's not afterthought, guys. The moment tí Mohbad kú, Adura was compromised. Oh God. Comment section, am I communicating?
Náà ìyá ó lágbára o, ẹ mọ̀ o.
From the day tí Mohbad ti kú, òun ló sọ ìgbà yẹn pé I can't have access. Ọlọ́run ní fún wa ní àbúrò
àti yóò ṣì.
Àti ìyá òṣì. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tó ń gbọ́ mi ní ìkànnì yìí, mo ṣàdúrà fún yín. Pẹ̀lú bí mo ti ń wà tí ẹ̀mí Ọlọ́run ń bẹ ní àṣálẹ́ yìí nílùú tí mo wà. Gbogbo yín, kò sẹ́ni tó máa ní ìyá òṣì àtàbúrò òṣì bí ìyá Mohbad àti ìyá Ami àti Àdúrà lágbára Ọlọ́run. Mo ṣàdúrà ẹ̀ fún yín ni. Ọ̀fẹ́ ni mi sọ pé kẹsàn láyàn kẹ tó gbàdúrà. Sad. Let's go on.
I Because my sister will not allow. And I asked Darosha, which is my brother, younger brother. You know, Mohbad was, Darosha was not really inside. They rent hotel around that place. You know, VDM.
Wait, Darosha cannot access. Darosha is Okay, he does not live in the house.
He's not in that. He's not living in that house.
He's living close to the house.
He's not living close to the day that thing happened. You know, they are coming from show.
Yes.
I think Darosha went to go and rent
Okay.
Hotel around that
around the place.
So Darosha, I questioned Darosha. We even had fight because
For what makes Folashade to have a fight with Darosha? I still say it. Tó bá yẹ pé Folashade ni, Mohbad ò ní kú.
We're talking about Mohbad. Mohbad was just to pave way for the young ones, even if not for me.
All of you.
So I questioned Darosha. Darosha has much respect for me. I know he wouldn't lie to me. Likewise, Adura, but I don't have access to Adura. I questioned Darosha. Darosha, what happened?
Wait, this Adura that you don't have access to, who now have access to Adura?
I think it's her mom.
Just the mom.
Yes. So
Do you guys now understand the first inquest tó ń pe Darosha? I mean, tó ń pe Adura. That Adura was called upon. That Adura said he was having running stomach. Do you understand that episode? Because Adura, the mother has reached out to him. Ah, God. Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, Ọlọ́run ní fún yín ní àbúrò ìsọnù àti ìyá òṣì. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní fún yín ní àbúrò ìsọnù. Kò ní fún ní ìyá òṣì, kò wá tún ní jogún ìyàwó tó máa pa yín. Ah, let's continue.
I look at Adura that day, because when Wunmi come inside, that was the first thing she was fighting for was Mohbad's phone.
Did you hear it? The moment Wunmi got inside, the first thing Wunmi was fighting for was Mohbad phone. Phone forensic. No wonder Baba Mohbad ń pariwo phone forensic. No wonder the carpenter have been shouting phone forensic.
Hey, I'm Excel, and I'm Excel with Datarails. You know, finance teams love me. I'm pretty much their best friend.
She was really fighting for it. And I called her. I said, don't give it that phone to Wunmi. I wanted to fight Wunmi that day because I said, somebody like your husband just died. You come inside and started fighting for phone. Fighting for, yeah, please. Oh, I don't know what she's fighting Damola for. You that you just lost your husband.
Your husband just Yeah.
I said, I want to go and confront. I confront so many people there on that day. I fought with so many. I fought with her sister, Auntie Karimo, that day.
Wunmi's sister.
Did you hear that?
To
Did you hear that? I fought with Karimo, Wumi's sister.
Confirmento.
She not even disrespected her. She said, I fought with Auntie Karimo that day. God.
Yes.
Why did you fight with her?
Because you know we just have a little misunderstanding. Maybe she doesn't know me or something like that. She have not seen me before. We have fight. I don't want to talk about But
that one.
She has not seen her before. She doesn't know who she is to Mohbad. And Folashade was asking too much. That was why Karimo decided to fight her. Pé ta ni ẹ́, ibo ló ti ń bọ̀, kí ló dé tó ń béèrè? And don't forget, guys, in that first interview, Karimo said that I was on the call begging, begging them, begging them not to bury, begging them for 8 hours. You can continue.
I fought with this guy, Ayan.
I don't know Ayan.
You don't know Ayan. You really need to find out about that Ayan.
Who is Ayan? What did he do?
He's Mohbad's friend.
Was he in the house that day?
I don't know whether he's in the house when the thing happened, but he always go and look some Mohbad.
I don't know whether he's in the house when the thing happened. Folashade confirmed again that that thing happened in the house. That thing, whatever led to Mohbad pain, happened in the house.
Mohbad used to call that day that the NDLEA Thing happened.
Thing happened.
Mohbad was inside the car calling that. And then why are you telling me not to do video? Why are you doing disturbing me something? He used to mention Ayan.
Ayan. I'll look for him.
So this Ayan just came in. My sister wanted to do, I told my sister, do the video that you were the one that did have this time. Ayan came in and said that, Mommy, don't do video.
Did you hear that? Folashade told Abosede, a video. Ẹ̀yin lẹ lọ́mọ tó kù yìí now. A video. So see now, guys, listen. Let's ask ourselves a question. At the moment Folashade was saying this, Baba Mohbad was not in the picture. The time Baba Mohbad went with Folashade to the house, Baba Mohbad said, and I quote, pé, I mean, sorry, the time that Baba Mohbad went with Abosede to the house, Baba Moses said, and I quote, that Abosede did not enter. But now we are hearing a testimony of his sister telling her elder sister, hey, record ẹ̀yin lẹ lọ́mọ. So at what point? Ìyá Mohbad wà ní yẹn.
The day that time Mohbad
That time that Baba, he told my sister not to do video. And I said, ah, why will you say that you should not? My sister was listening to that people. I said, Ayan, or whatever they call your name, why are you telling my sister not to do video?
The mother of the boy. Why are you telling not to video the place?
Mother of the boy. I have to, if you see what it takes for Mommy Mohbad to do video that she was the Mohbad.
Pa pa tagaraga. Ó ti ṣẹlẹ̀. If you see what it takes for Ìyá Mohbad to do video, Ìyá Mohbad get video for her.
Yeah.
Guys, Ìyá Mohbad's got video. Ìyá Mohbad ní fídíò dání. Ó lọ́rọ̀ gan tí mo fẹ́ sọ bọ̀.
That we are looking for. Everything is in custody of Iya Mohbad.
Now let me not bust you. I don't know, maybe I'm supposed to say this, but let me say this. At the point when Baba Mohbad was trying as much as possible, Baba Mohbad bá Blessing sọ̀rọ̀ now. Blessing ọmọ ẹ̀. Blessing told Baba Mohbad that nǹkan tó wà lọ́wọ́ ìyá òun, if the woman presents it in the police station, they will finish justice for Mohbad. I heard it loud and clear. I heard it loud and clear. Barrister Laide, you, where is Bayo Billion? Àwa tá a gbọ́ nìyẹn. Wọ́n ní Ìbùkún sọ wípé, oh God, gbogbo àwọn tó manipulate àwọn ọmọ wọn ẹ̀ẹ́dẹ̀ tálárọ̀ bá ní kó yẹ yín, alálẹ́ ò ní jẹ́ kó yẹ yín. Ìbùkún told the mother. Ta ló tún kọ focus báyìí? Mama kọ focus. Ìbùkún told the mother.
On focus, on focus.
God bless you. Ìbùkún told the mother. Ó sọ fún bàbá ẹ̀ báyìí pé nǹkan tó wà lọ́wọ́ ìyá òun. Ó ní ìgbà tí ìyá òun sọ fóun, ó lọ sọ pé ẹ lọ sí police station. Gbogbo nǹkan tó wà lọ́wọ́ yẹn lọ dálẹ̀. Ó ní ká ní pé ìyá òun ti dálẹ̀ ni. We no go dey talk justice for Mohbad. The case must have been settled by now. Ó tún gbé ìgbésẹ̀. Blessing. Wọ́n tún gbé ìgbésẹ̀ pẹ̀lú bàbá ẹ̀. Ok. Tí ìyá Mohbad bá ti sọ, let's work on àdúrà. Wọ́n tún pe àdúrà. Àdúrà was called by Blessing. Bí àdúrà ṣe ń délé Blessing báyìí, Less than 7 minutes. See, anything I tell you is direct from the source. You can take it to the bank. You can take it to the bank. Blessing said to bí àdúrà ṣe ń dé ọ̀dọ̀ Blessing báyìí tí Blessing fẹ́ máa béèrè pé ó yá o wà ń bẹ̀ sọ̀rọ̀ 7 minutes. Ìyá Mohbad kanlẹ̀kùn ni. Ìyá Mohbad came to pick àdúrà. Ìyá tó máa èyí ìyá òṣì Ọlọ́run ní gbéyà lẹ́yìn sẹ̀ lágbára Ọlọ́run. This is live and direct. I'm not capping. I'm not saying it because I'm live. You know me. I wouldn't say that. I wouldn't say that. So you should know. You should know that some of us have integrity. Let's listen to Apostle.
More that day, I have to fight one on one with Ayan. I don't want anybody to kill me because of nothing.
I don't want anybody to kill me because of nothing. Torí wọ́n pa Mohbad because of nothing. Go on.
Yes, that made me to keep quiet. So
Who is this Ayan? I will look for him.
I fought with Ayan that day. Ayan mom was there. Ayan that day. I don't even know until I started fighting with him. They are not asking who am I. My somebody now was not telling them that okay, is mommy Mohbad's sister. I said, "Who are you? Are you among our family that you are telling my sister not to do video? Do you want to get another mommy for mother for Mohbad?" So that is when he left. His mom too, they get angry and left.
Why is he there with his mom on that day?
I don't. If you see, you know Mohbad. Mohbad, people are just telling that Mohbad is very aggressive. He's not like that before he met Wunmi. Yes.
It's not like that before he met Wunmi. So Wunmi actually ló ba ayé Mohbad jẹ́.
Do you think he used to do drugs? Maybe.
I've not seen that. I'm not living with them.
But do you know that that's balloon thing that he used to do?
Until that lady that she interviewed.
Oh, you did not know.
I didn't know. But what I know is that I know this guy, I know the musician, they will take this, All those stuffs.
Yeah, you go.
I want like that, as he said, he gets one maybe ulcer or something. But what I know is that
Mohbad has ulcer. Ìyàwó Mohbad ò kí ń ṣe oúnjẹ fún Mohbad. Ẹ ká máa sọ ẹ lọ.
I'm Mohbad. Every time, fight.
Every time.
Every time.
Fight.
So that is what I know.
Okay, I don't think I want to ask you for that question because, like I said, I would not want to go beyond what happened in the house. Because if you tell everybody to go beyond what happened in the house, then it will be a long story. Because we all just want to know what happened in that house. Because
You know one thing that I want to know, guys. We finished. We want to song another song.
Ẹ bá wa play ti Karimo tèmi náà. Ó ẹ jẹ́ ká gbọ́ ti tó ṣe lẹ́nu ó pe Fọláṣadé on private number. I think Toyin Peperimpe has it and I don't know whether Teach Kush has it. Ẹni tó bá ní. Ó make sense, honestly.
Ẹ bá ní kẹ́ play mi ò ní.
Mi ò ní, mi ò mọ àwọn
I'm just saying that whatever Karimo is doing today is a reaction from this video.
Yes, it.
Now, let me say this before I open the line so that every one of us can contribute. Folashade sọ̀rọ̀. Ṣé mo pé torí interview tí Folashade grant yìí, because of this same interview this woman did, she was summoned by Iya Mohbad, by their family. Wọ́n pè sí ìjókòó ọ̀jọ̀gbọ́n ní èní. But one thing I can assure you is that one thing I can assure you is that Mohbad yìí, ẹni Orí Mohbad lé o. Ah, ẹ jọ̀ọ́. Mohbad no be normal human being o. He's strong die. Barrister Laide, let's start from the top. Let's engage. Barrister ti sùn ni. Is Barrister sleeping? Is
Ti lù.
Oh God. Gbogbo yẹn tí wàá mọ timetable Ọláìdé. Gbogbo yẹn tí wàá mọ timetable Ọláìdé. Ah, ọ̀gá wa. Mọ́mí jí bèbè sọ̀rọ̀.
Good evening, all the panelists, the hosts, and the commenters. God bless you, one family, one love. I don't want to take much time. Like Auntie God, Auntie Folashade, thank you. I think if you don't say the truth, your conscience, you will not be at peace. I think I can see that in this woman. Even right, she has been coming out before. We seeing her with this VDM. Oh, that we want to do there. So it's not easy. If you have know the truth and you don't say the truth, oh my disturb your knee. And that I think for that reason she came out, and thank God. And again, she said she has already carried us to some point, or to highlight a point in gbogbo area that blood. Baba has been vindicated, thank God. Anyway, Baba gbogbo àgbáyé ti mọ̀. To me, I'm just happy. Anywhere I go on Facebook, YouTube, is they are just angry with Mohbad and I mean I said Wunmi, even our supporters, Iyabo especially, that you see you people are taking us to another area angle, saying he's a man, he's a man, is after Kenek also. They are not saying Wunmi, Wunmi everywhere, I'm telling you. So Auntie, well done, ma. Then today you can see Karimo shot herself true true after this interview. She called, she was a live show today. Tony Pepe played it. She called this auntie with private number. You know, like, ah, ẹ káàsán, wọ́n ní ẹ káàsán máa ẹ ta ni èmi ní kàrí ẹ gbọ́ mo rí fídíò interview tẹ ẹ blah blah blah. Ẹ wá ní ah, okay, pé but ẹ tá pé òun mọ̀ ni òun ò fẹ́ gbẹ́ ní call for now, but private ẹ náà kí ni lè fi pò òun. And Karimo be a liar. Mi nǹkan tí fẹ́ gbé pè fún ẹni torí inú ń bí ni. Be a liar. She said, oh, it was one person because of somebody yesterday tóun ṣe sí private kínní, and òun dẹ̀ pé ọ̀kan náà lé ní ó tún ló wà private, òun dẹ̀ pé òun ti yọ ni, ẹ má bínú. Ẹ Aunty Fọláṣadé, ẹ n táwọn, you know, she's always going against people talking about it. Ẹ gbọ́ nǹkan tẹ́ sọ, ibi kíní kan tẹ́ ṣe pẹ̀lú VM, ẹ gbọ́, ẹ sọ pé mo ẹ bá mi jà, ṣé ìjọ tí Mohbad kú gangan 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 ni? The woman was like trying, like, I don't want to say anything, pé no, ó ní ẹ dáhùn pé ṣé ìjọ tí Mohbad kú gangan gangan lè ní jà yẹn ni. I never said that on the ó ṣàtúnṣe the way she èmi ò mọ ọ̀rọ̀ béèyàn ṣe ọ̀rọ̀ ọlọ́rọ̀ sọ, but she was just saying ìjọ gangan gangan tí Mohbad kú, ẹ̀gbọ́n ṣéjọ́ yẹn ni nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. The woman was like, ṣéjọ́ tí Mohbad kú, but èèyàn kan kò sí bẹ́ẹ̀ gbọ́n tó kú, àwọn òrè àyàn kan kò dé bẹ́ẹ̀ gbà tó kú torí Mohbad kú. And Fọláṣadé was being smart that gbà àtòun náà gbogbo ẹjọ́ tó kú gangan gangan gangan, ẹ kò sẹ́ni tó wà bẹ́ẹ̀ ẹjọ́ tó kú gangan gangan, so àwọn tó wà nílé lu ó nìyẹn. So she was trying to twist it. Òun before she even played the Fọláṣadé voice, òun jà, òun ọfẹ́ bá àbúrò òun jà. That's why I'm saying it's better tá a bá gbọ́ dáadáa, tá a bá rí gbọ́, maybe tí school ṣe someone, àwọn èèyàn tó wà níbàyìí náà àbí abẹ́ billion wọ́n lè play it, ó make sense pẹ̀lú gbogbo nǹkan tí a ti gbọ́ yìí sìn. Then she now went on that, oh, òun bá kinní jà, wọ́n fẹ́ na àbúrò òun tápò òun ò sí bẹ́ẹ̀ ni. You that said you were in America, and how come you know all this? Wọ́n fẹ́ bá fẹ́ yan Wùnmí jẹ, àṣemọ́ṣe máa ń treat ẹ nìyẹn, òun láti jà ẹ Dàmọ́lá fẹ́ jí airpod or whatever àti and Fọláṣadé said phone airpod ní Kàrímọ́ sọ, òun jà gan, òun fa ẹ lè ná nǹkan ọkọ̀ bẹ́ẹ̀ yẹn, nǹkan kan Dàmọ́lá ó fẹ́ jí Mohbad ṣẹ̀ṣẹ̀ kó fẹ́ jí kinní ẹ̀, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. So when they now left, Mọ́tò òun ọ̀tẹ̀ mọ́tò Mohbad gan, wọn ò rówó repo sí. Then someone maybe they comment, someone commented on that. They said, "Oh, ìtòótọ́ mẹkáníìkì wá tún mọ́tò yẹn ṣe." Àwọn wá gbé, òun náà gbé kí ni kòró Sienna àbí kí ló lóun tiẹ̀ ní tóun náà gbé síbẹ̀. Àwọn ṣáà lọ, bla bla bla. You can see this, Karimo was there, honestly. In my cherry that area that I'm allowed to unravel that the Karimo being there. And even if Karimo was trying to say ìjọ gangan tí Mohbad kú kọ́ yẹn, maybe the next day they called Aunty Sade and co. I don't know, 'cause that aunty did not say Tuesday. Ó kàn ní Karimo kàn ní jẹgbọ́n jẹ́ gangan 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 tí Mohbad kú. And ó tún wá sọ pé adẹ́jọ́ tí Mohbad kú. She said it again. Tóyìn tó pèpèrèpè ní ẹ́ again. So gbogbo kinní yẹn ni a pinpoint ní àárọ̀ yìí àbí lọ́sàn-án yìí. So you can see lies upon lies. Baba, I was pleading Baba. It was Mama that be calling us 1 million times. In fact, irọ́ yẹn ti pọ̀ jù gan, orí tèmi gan fẹ́ bọ́ sí báyìí pé mi tiẹ̀ mọ nǹkan tí èèyàn fẹ́ mú níbẹ̀. Karimo is so terrible. Karimo was in Nigeria, honestly. Even Mommy Mosunmola went there. Mi mọ account of ilẹ̀ wọn ní, "Show us your passport." Wọ́n bú Mommy Mosunmola kúrò níbẹ̀ nígbà tẹ́ inú kan máa. So this thing is complicated. I'm not saying kò sí àárí ojútùú ọ̀nà, but I want the timing of Karimo there. On Latisnet the other day, she was platform. She said, "Oh, kinní kan, I forgotten that guy name. Ẹ rántí kí Mohbad tó kú jọ yẹn, ẹ kó tó kú, ẹ ṣe mọ̀ mo ti rí ẹ." Ah, ah. So obviously she was there before this guy died. And my own take is that when they came back from the before Mohbad death, came back from the show, some people have been saying àwọn kan wà nílé, wọ́n meet àwọn èèyàn nílé. I feel Spendi said it. So obviously àwọn Karimo wà nílé ńjọ́ yẹn. My own o, this is me, this is my take. Torí abẹ́rẹ́ tí wọ́n rí, òun náà dẹ̀ sọ pé ẹ̀hún ni, "I was a nurse." You say, are you a nurse? Are you still a nurse, or are you were a nurse? You are just shooting. Ó tẹ̀ ti kó rẹ̀ sí yọyọ náà. And I'm so disappointed pé family òṣì orí burúkú ni Mohbad kan lọ kó rẹ̀ sí. And I will not blame Mohbad. If Mohbad have got someone, Aunty Sade gan, maybe ó respect ìyá Mohbad, torí èmi á ti lu ẹ̀gbọ́n mi síbẹ̀, mi ní parọ́ fún yín. Nígbà tí gbogbo ẹ bá ṣe wèrè, gbogbo àwọn tó wá gan, oníkálukú àfẹrẹ́gẹ lọ ni. Màá ti lu pé kí lẹ̀ ń fọ̀ tẹ́ ẹ fẹ́ jẹ ẹ jẹ́ àdúrà bá sọ̀rọ̀ before. And àdúrà has been compromised. You can see wọ́n ti mú mọ́lẹ̀ pẹ̀lú ìyá Mohbad. Ìjọ tó kú lẹ ti ṣe gbogbo òṣì yẹn. Ọlọ́run gbà tí Fọláṣadé, èmi á ti lu àǹtí mi, ẹ má bínú o, báyìí màá ti ṣán nǹkan mọ́ nípa ẹ̀ ń ṣe eré ni. But at the same time, bàbá ò ní ẹni tó máa support wọn báyà bíi family, like my own extended family wà, wọ́n á ti pè wọ́n káàkiri gbogbo Èkó, wọ́n á ti yọ, wọ́n á lu ségesège. Ọ̀ bá pè wọ́n 100 nínú ilé yẹn, ṣebí fóònù wà, àkọ́ máa pè wọ́n bọ̀ ní báyà láti sùúrù ilé, wọ́n á lu. But it's so unfortunate. This thing was premeditated. This is Mohbad spy. Kò ṣe pé ìjọ yẹn gangan mistakenly ni Wunmi gun. Ayan was there, and Wunmi was like, I mean, Karimo said when they played Aunty Sade that Ayan's mom was there. He said, "Ah, yeah, ọ̀rẹ́ bàbá ni ìyá Ayan, alájà ni wọ́n close mọ́ra wọn àtàmọ́ àtàmọ́." It's so unfortunate gba bọ̀bọ́ ikọ̀ kú, ó dẹ̀ jáporó. Like you said, maybe he was in the studio, torí sí ẹni tó bá ní kinní orí bẹ́ẹ̀ á kàn wọnú kinní lọ ni, á lọ wọ, á lọ kọ̀ọ̀kan. But wọ́n wá dẹ̀ ibẹ̀ náà ti lọ ṣe léṣe, wọ́n wá ń gbé kiri sínú yàrá, wọ́n ń gbé kiri. It's so sad. It's so sad. And I saw, I don't know, Daddy York, sorry, I saw this yesterday or this early morning. You know, Mohbad has mingled with all these top top musicians, àwọn hip hop guys. I saw it with Rude Boy. Mohbad ó ń kí Rude Boy, ó ṣe báyìí sílẹ̀ pé, ah, it's like àti kékeré mo ti mọ̀ yín o. Wọ́n ti rí potential ẹ̀ lára ẹ̀, and they just wasted his life. But mo mọ̀ pé ẹ spirit ẹ̀ ń jà kiri o. Báwo ṣe sinmi Wùmí ò ní ẹ ní nísinmi àtàwọn tẹ́mì gbogbo yín pátápátá. Kàrímọ́ wo wàá ní o mi tí ìráyè ti tẹ̀ ń sìn.
Torí òun yí gbogbo ẹ̀, òun yí family yí family olórí. And they said ó ní màmá ẹ̀, ìyá Wùmí náà wà níbẹ̀. You said it when you are making your own submission. Ìyá Wùmí náà wà níbẹ̀ ìgbà tó ń bá ìyá Abọ́sẹ̀dé jà, ìyá Túndé náà wà níbẹ̀. Ìyá, obviously that interview you did before you said you came down, it was in Nigeria. So Karimo ti wà níbẹ̀ kan tó pa Mohbad gan, ó ti wà ní Nigeria. That is my submission. Thank you. Let me just give space for other people. Thank you.
Thank you very much, Mama. Let's go to Mommy Elizabeth. Let me Elizabeth.
Everyone. Good evening, Daddy York, Honorable York Daddy. How are you?
Hi, ma.
Yeah. Good evening to all the panelists. I give respect and kudos to all of you for your consistency. Thank you, everyone. I don't want to waste time calling people, but I acknowledge all of you and I thank you for your consistency and the love you show to Mohbad. Thank you, that the Honorable York, for this evening's topic. I have just maybe 2 or 3 points to make. I don't know if anybody remember the time of Yomi CCTV, CCT, or what do they call it? I think it was on Karima's platform or what's his name? Olori Lati's platform. And that was the day they said they are going to contribute 3.5 million for Yomi. And Karima said it that day. Please listen attentively, please. Karima said it that day that ẹ̀yin people, ẹ má worry o, ẹ lè rí mi lórí CCTV yẹn o. I don't know if anybody remembers, please. Please, did anybody remember that?
Yeah, she said so.
Okay, thank you. So I am telling you, Karima is in that house. That is why she was fidgeting all about. You know, she has no peace in her again since Yomi came in to say there is CCTV. Number two, I remember maybe it's in the Corona inquest that Rusha said he asked the mechanic to go and repair Mohbad's car. And that I think maybe he said the mechanic said he had Mohbad's voice or something. I'm not really sure again now. Karima said it today that ngbà tí mechanic yẹn wá, mechanic wá tún mọ́tò Mohbad ṣe.
It's like maybe Mama has a call.
Hello?
Yeah, we can hear you, ma.
Yeah. Did you hear the last point I brought out about Derosha?
Yeah, the card repair and all.
Yeah. Karima said it today that ngbà tí mechanic yẹn wá tó wá tún mọ́tò Mohbad ṣe. That confirms what Darosha said, that he asked one mechanic to come to the house, I think on Tuesday, to repair the car. So to me, oh, Karima is in soup. She was in Nigeria before that boy's demise. You know, she was. Thank you very much, everyone. Thank you.
Thank you very much. Yeah, Baba, go and let's have you, ma.
Thank you very much, Honorable York Daddy, for this opportunity. Good evening to you, sir. How are you doing? I stand on all existing protocol. Stand Good evening, Mommy Elizabeth. The Prince from the Source, good evening to you. Corona Bala Blue, that name, eh? Mama Rich Grace, yeah, good evening to you. Sir Kuma, Abi Saskima, yes, Saskima. Good evening. I greet everyone here. Oh, my beautiful sister JK International. Good evening to you, sis. How are you doing? To all the commenters, I salute you now. Good evening to you from this part of the world. I want to say that thank you to you for your resilience, for your support, for your love for this movement. Most importantly, for your love for Baba Mohbad. It takes a large heart to do what every one of you is doing. Social study. Interesting. Lawyer Temu Olórúkọ Rẹpẹtẹ, how are you doing too, sis? Thank you very, very much. And if you really gbà ní agbára Ọlọ́run Ọba, Sister Moscaino, the Lord will continue to uphold us, and at the end of the day, we are not going to be put to shame. I would like to talk about three individuals here. I want to talk about Iya Mohbad. I want to talk about her sister Folashade, and then I want to talk about Karima. Yes. Yes, for me, I am calling out Abosede. Abosede, whatever, I don't know what surname, whatever surname she bears right now. But I want to say it is shameful. It is sad. It is disheartening. It is unheard for that a mother would wash the evidence of the buying of her son away. This is a mother who they have said cared so much about Mohbad. This same mother, couple of hours after, according to Folashade, few hours after Mohbad died, she washed away the evidences. It is sad. It is unheard of. I've heard ìyá ń pa ọmọ, ọmọ ń pa bàbá, èmi ò tí ì rí. It is possible it happens, these things happen. But me, oh, this one that is happening before my eyes, I have never seen it. It is shameful. All this drama. Yeah, Abosede, who taught you? Who taught you all these acts, all these sins that you're putting up? Who taught you? So you mean you have washed clothes, you have washed duvet, ó ti bẹ̀rẹ̀, ó ti ṣí díẹ̀ sókè, ó ti fi ọwọ́ báyìí, ó ti fọ ẹ̀jẹ̀ ọmọ ẹ̀ nínú ẹ̀jẹ̀ tútù. You that you are supposed to be mourning. Ó wá ń sunkún oṣì kan after they interred your son. You wá ń sunkún òṣì kan all for peanut. Shame on you, Abosede. Shame on you. Ṣe ló yẹ tó bá jẹ́ ìlú tí system ti work, ó yẹ kó gba, excuse me, there's some noise here. I don't know. Ó yẹ kí wọ́n gba gbogbo kí náà ti ń pè ní gbogbo àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ pátápátá ló yẹ kí ìjọba gbà kán gbé fún àwọn alágbàtọ́, because o ò ṣiṣẹ́ abíyámọ́. Nǹkan tó máa jẹ ló ń wá. That is what you're looking for. You're not looking for anything more. And that is to say you never ever loved Mohbad from the start. You were just after his money. You just wanted to get all that you did not get in 10 years or 10 or 15 years, according to the story that we heard. Abosede, why did you do this? Why are you this wicked? Why are you this malicious? Why are you this sneaky? Why? Why? Abajo, no wonder you kept saying, "Mi ò die o, mi ò die o." You kept going back and forth, back and forth, meaninglessly. Meaninglessly, no head, no tail. You covered Adura up. You covered Blessing up. And these are people who knew How and what pied Ilerioluwa. And you allow people to continuously, day in, day out, 24/7, every day of the week, come out and scream and scream justice for Mohbad, and you knew exactly what happened. Okay, let us assume that that blood was not profusely much as they said. Abosede, why did you have to wash that duvet? Are you that daft? Are you so daft? I thought education is not just about knowledge. You cannot be educated and then you have knowledge. Yes, you may not go through the four corners of the school and then you still got wisdom. And once you got knowledge, you can apply wisdom to things. Excuse me, what happened to your one? Abosede?
Hello, pẹ̀lẹ́ àwẹ̀. Kò sì gbé tí kàrẹ́ ń gbọ̀ bá rẹ̀.
Yeah, so, sorry for that break in transmission. What happened, Abosede? What happened? This Mary and Joseph style now you want to come back and do with Baba Mohbad. Why did you not share the incident or what you saw or what you watched? Why did you not share it with him? And then in this last 9 minutes, you're coming to start trying to marry a marriage that cannot work, a relationship that cannot work. All because you want to jeopardize the DNA, all because you want to obstruct that DNA. If all this while you used your own hands, according to your sister, this is your blood sister, your sibling, ọmọ ìyá, ọmọ bàbá ẹ, said to VDM that you washed the evidence. It is there on all social media. Why did you not discuss that with Baba Mohbad? It is shameful. It is unheard of. I swear down. And I am so scared. I'm afraid for the other children that are still under your care, Iya Mohbad. I am afraid. I am afraid for them. Even Abdura is not safe with you because you do anything in exchange for him. Pàṣẹ tó fi nà ìyálé yóò ti nà Mohbad ńgbà tí èèyàn, somebody from outside or wherever or inside could conspire with Cynthia Liam to do what they did to Mohbad, and you have that gut, you have the audacity. Ẹ̀mí ẹ̀ gan le gan, ẹ̀mí ẹ̀ dé gan. I'm telling you, it is. I can't believe that you carried this boy for 9 months and labored before you had him. I can't believe that you did this. That is death by you. I just hope that people will know what to do with you. That is by the side. I want to talk about Folashade. I just hope that Folashade, what you said a couple of days ago with VDM, you will be able to stand by it through the because there's an evidence. I don't know what other evidence for. Either they go accept it, either they do not accept, either admit or they do not admit it as an evidence. But now know that Mohbad his house. Mohbad bled profusely, and it wasn't via the punch he gave to that Prado car, Prado Jeep. The whole world now know exactly what happened. And we need to use your words against you people. It is how you gang up and do whatever you want with Folashade. She has spoken her truth. And she didn't do it. I watched a video this evening where I saw her sauce and Jojo and VDM. She did not do it on X. She was right frame of mind. She was happy and she was saying what she said. Even though she had tried to pass this message very long ago, you lot, Iya Mohbad, and always obstruct it. You lot had wanted love a little. It is shameful. The whole world are crying, taking Till the end. God forbid it happens to you, we know the people that will hold responsible and accountable if anything happens to you. Thank you, Daddy. Karimo right now. Karimo, you've been very, very sneaky. You're not smart at all, just clever, but not smart. It is good for one to be clever and be smart at the same time, but you have been just clever. And what you did is so unhelpful. From the way things are going, someone somewhere had already tell there that could it be that Karimo was in Nigeria? Someone said, I said, could it? I was one of those that would say, no, that was not what she meant. That was not what she meant. When there was statement Karimo made that nígbà tí ṣé nígbà tí mo wà ní Nàìjíríà ni wọ́n ṣe, I forgot that statement, but there was this statement. Any of you, if anyone remember, where they said she was in Nigeria, and I said, no, we need evidence. I doubt it. Sometimes you want to live with evidence, you want to see. Unfortunately, with the story now, when and how did Karimo and Folashade first? What date, what time, where and when did it happen? And I'm old. I've worked with children. I worked with children very, very as a safeguarder for children for like 5 years. And I have been able to gather evidences via tools. I want to say what Karimo's children said. They must have lived with you when they spoke about the dog. Oh, when you say somebody, a child will not just come up and say, oh, because my mom said that is your favorite thing or that's his favorite thing. They won't do that if they do not see by themselves, especially children abroad. What those child saw was what they said. So at what point in time did your child had contact with Mohbad? So could it be that they met Mohbad alive? And then the other people spending lifestyle, all those idiots, idiots, satanic, demonic boys and girls who lived with Mohbad, could be that they knew exactly that you were in Nigeria at the time those incidents happened. And I want to say that Nigerian police, you did us dirty, you did us bad, because we would not be where we are today. People like Karim would not have been able to get away with this. No wonder everything was so swift, getting to go to get a lawyer to Falana and Baba Mohbad going to police, report, the report not granted. All these things were so quick, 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 quick. And then you wonder how or who are people behind it. It is so shameful. And now, you know what? People, when someone lies, you need thousands of lies to cover up one lie. Because each time you lie, you need another lie or 10 lies to cover that lie, that foundation. Once the foundation is destroyed, forget it. Lie once, you need series of lies to continue to cover up. And that is why Karimo is restless. At every time she must come out and say, once people are saying, so restless, so walking around like what do you call them? You know, ehoro, like you know, ehoro, no need to need it,
Rabbit.
Yeah, hopping around like rabbits. Each time people want to unravel something, you just go and put your head. We're waiting for the CTC and the recommendation, so I'm not going to say anything about that. Otherwise, I may not maybe misjudging or missaying things that she has not said or has not met in the CTC. I live by evidence. Thank you very much, Young Daddy. I just hope and pray case critical thinkers.
A case that we need to revisit again. We're not just going to allow this slide. We are happy for all his effort, for what he has done, and we do hope that every mistake will be traced after we have seen the CCC and the hard copy, and we to move forward, especially with the DNA. But on the point of Mohbad, we mount on that mountain. Thank you very much.
Thank you very much, ma. Without wasting much time, let me go to Saskima before Mommy Rich Grace. Saskima, Mommy Rich Grace, Prince, and Sugar Plum. Let's have it like that.
Very long because my video.
And they will last according to
Ẹ ti wọ́dà.
Okay, Prince, I think sorry, very question. Question is very, very no, I don't have much to say. Good evening, everyone. This is the question I wanted to ask. I've been here asking that can I ask a question? Karimo, if Karimo is claiming, she's claiming that she flew over to Nigeria because of the crime of Mohbad. How that Mohbad was so important to her, for her to, Abi, I don't understand. If she's claiming she's not been in Nigeria.
So
So same day to Nigeria. I lost my father in January.
Over $10,000.
I've lost my dad since January. I've not even been in Nigeria till now. So báwo ni mo bá ṣe important kan láti fò láti America tó bá pè mí pé òun ò sí ní Nigeria? So let's I'm 100% over Nigeria because all this conversation we've had, all this and the fresh we've listened to, ó wà Nigeria gbogbo àti death yẹn ṣẹlẹ̀. So she kò lè claim pé òun ò sí Nigeria. Ah, but why was Mohbad so important to her to flew over from US to Nigeria? Ah, kí ló dé? So Mohbad wà lọ́wọ́ ẹ̀ fẹ́ ṣé ó kọ́ àti fẹ́ sáré gbàjáde nàbí nǹkan? Let's think about it now. So that was my own question. That's a very simple question. Thank you.
Thank you. Very lovely question. Why did they? Why did they why? We wonder. Thank you, Saskima. Mommy Rich Grace, let's have you.
Honorable York Daddy, the critical thinker. Of course, everyone. Let me pick it one by one. Wọ́n ní barrister tí ò ní ṣe ń bá wọn ti sùn lọ lóòótọ́ dẹ̀ ní oṣù. Barrister Laide, I don't see him unmute his microphone at all. I'm asking you, good evening, Sugar Plum. The yeah, my only fine girl that I know. I'm going to make it light. Thank you very much. The prince, the real prince, because àwọn kan máa ń bá yín dórúkọ, a máa ń wá discover wípé they are fake.
Màámi, reason tèmi ṣe ní TM nìyẹn. Àwọn tí mọ̀ pé prince yẹn, wọ́n mọ̀ pé trademark ni. Wọ́n mọ̀ wọ́n bá mi dórúkọ ni wọ́n gbọ́ wọn ní nǹkan tí mo ní.
Yes, sir.
Wọ́n ní.
Wọ́n mọ̀ pé èèyàn lásán kọ́ ló ń jẹ́ prince. Oh my God. Yeah, and to everyone in the comment section, wonderful people. Honestly, I celebrate you, every one of you. I'm going to pick one or two things from what other persons have spoken about. But what basically I am going to be laying emphasis on is the God angle. And I know me now. Yeah, the God angle. Mo kàn fẹ́ kọrin sí ni, but it's really what I was singing. Wípé Jésù lógun ọkọ̀. I feel so elated. I feel so happy. Honestly, that again, Joseph Oluwabamiwo Aloba got another star to his crown. He said he saw blood. And of course, well, we can see that Folashade is going here and there.
But I'm sure she just had a peace when she came to speak with Very Dark Man, truth concerning what happened. Even if they are making emphasis, ọjọ́ yẹn gangan, we are nearer the day, ó máa hàn. The Bible says, day after day uttereth voice. The night bringeth about vision, while the day speaks. Ó máa fọhùn, Mohbad mà ní. See, I have always said something that ibi tí mo dúró sí lórí justice for Mohbad in the last 22 months, ṣé mo ti yẹ̀ bẹ́ẹ̀ ni? Mo dúró tán karakaka, mi ò fọ́. And he now made it so affirmative for me. I'm talking about Mohbad. When he came to me on my birthday on the 25th of June, and he took a stool, a local stool, and sat down, hindering me from going home with my baggages, the one that I had with me in that dream. And he said we should sit down to watch. Ẹni tó yìnbọn mọ́ òun lọ́rùn. Mohbad will get justice. And I'm happy with all of this that we are getting to see. It's worth it that we celebrate ourselves in every way. Àìdákẹ́ yín, àìrẹ̀ yín, your money, your love, everything. The Bible says, for your sakes we are bruised every day, but a kọ̀ àjà kù lórí ẹ̀. Kí ló tún kù? Ẹ́ wọ́n ní kí ló tún kù tí ó sọ olórí ibú? Kí ló tún kù tí ó sọ ẹni tá a bẹ́ lórí tó ń jẹnu wúyẹ́? Kí ló tún kù tí ó sọ? What are they going to say anymore? Ẹ́ kí ló tún fẹ́ sọ mọ́? Let's just keep watching. But I'm just going to say for all of us, ká dúró tán. Mohbad said pé tẹ bá ti ṣe tẹ̀mùjẹ tẹ́lẹ̀ ẹ máa fi ṣàfihàn. The fire that is burning, ó ń jó wà wà wà. Tó jẹ́ wípé until the last still voice speaks like the Lord God has spoken. Gbogbo nǹkan tó jẹ́ wípé he has long spoken of is playing it out page by page, and we are moving on it. Ọlọ́run pé torí pé mo fẹ́ kí yín o, every one of you that are true to this cause. Mo fẹ́ gòkè kí n kí yín wípé, ah, you have done exceeding well. Ọlọ́run dẹ̀ máa fún yín ní èrè tó jẹ́ wípé ìran yín ò lè jẹ́ tán láti rin ìran kìíní sí ìkẹrin. I assure you that. I've said it often that your children will get somewhere where things are very difficult and suddenly it becomes so easy. Wọ́n wá padà dé, wọ́n á ní, "Mommy, do you know that, oh, or Daddy, do you know that so so and so, well, mine was easy." It was because you partook of this. I am assuring you. Kò sí kankan tá a fẹ́ bẹ̀rù sí. God, it is just for God to make us feel and we feel that He is on this matter. Ṣadé ti lọ sọ òtítọ́ ẹ̀ and we can see wọ́n á tún jáde. That's why you are weary of people. Nítorí pé the Lord Jesus Christ said that the children of the kingdom, they are wise in their counsel. Wọ́n gbọ́n tinú tòde. They will not keep quiet. They will be looking for an avenue. Ṣé ó yẹ kí Kàrímọ́ tún sọ̀rọ̀ mọ́? Ṣé ó yẹ? Ẹni tá a bẹ́ lórí tó ń jẹnu wúyẹ́. But to the very end, wọ́n máa máa ṣe pitapita náà ni until Pharaoh did not just drown at the first plague. It was at the 10th and 11th because mẹ́wẹ̀ẹ̀wá pé kó tó ṣẹ̀ṣẹ̀ wá tẹ̀lé wọn lọ ajàmájẹ̀bi lọ́lọ́. I won't take your time at all, but I just want you to know that our God is here and is doing it. Mo sure Alọ́ba kò gbọ́dọ̀ tún sí kankan tó yẹ kó tún bàánú jẹ́ mọ́. Eh? He said that Mohbad's mother's sister is my witness, and the lady came to confirm that word. And you can imagine the platforms tó ti gbé already. Ẹ farabalẹ̀, ẹ máa York, thank you for having me. And everybody on the panel, thank you. Everybody in the comment section, I celebrate you. I rest my mic now. God bless you.
Prince, let's have Sugar Plum. Prince, let's have you. Sugar Plum and Oriente.
Yeah, I'll make it fast. However, let me affirm all these things. It is 100% sure. Yóò dáa díẹ̀ jù, ẹ máa bá mi dé tó bá ti jẹ́ 100%. Ṣé ẹ máa bá mi dé tó bá ti jẹ́ 100%? It is 100% sure now that Karimo was inside that house. Yes or no? So it is 100% sure now that there is a pre-planned death of Mohbad. Yes or no? One of the reasons why Mohbad died was because of his loyalty and baby Liam. 100% yes or no? I want to congratulate some set of people. Where I will start from Nigerian police. I know that they are with us. I know your informants are always with us. 100% yes or no? Congratulations to you because we are giving you a lot of loopholes that you can exploit in getting fast, getting your information, in getting clue to what time about. 100% yes or no? It is 100% confirmed now that what Abosede, the good mother confirmed by the chief magistrate of Ikorodu, is as confirmed now that if you want to be a good mother, leave your husband and the children 100% right or not. It is 100% assurance now that Lagos State, in one way or the other, they have hand in the cause or the delay of justice for Mohbad. 100% yes or no? So, what are we now waiting for? If the Chief Magistrate of Lagos State is giving us the voice of the gods, terrorism that we've been expecting by not following the call that I take in his hand, something that I saw affidavits for, that I'm going to stand on nothing but the truth, and now he deny it. Why can't it be sued for that? And I know by the confirmation of justice, in one way or the other, she will regret this type of things that is coming out from her mouth. 100% yes or no? I will tell this, I will say this to every justice seeker that it is no more a fallacy. It is assured with 100% that we are going to get justice for Mohbad. Secondly, to crown it all is this. Mohbad died inside that house called homicide. Please, please, and please, you don't have to overstress yourself about what my Mohbad anymore. What Abosede knows about justice for Mohbad, all the evidence to affirm what bind this guy is with the so-called good mother It has been established, just to take it to the right authority. And as a good mother she is, because I think it's high time as well to confirm the DNA of Mohbad with Abosede, if it is true that she is the one that gave birth to Mohbad. Abosede, you are a very good mother indeed. We recognize you. We honor you. We celebrate you. Continue with what you are doing. And I know all your remaining children, like Adura, are 100% safe with you. The justice seeker, go and rest your mind. It may be delayed. Yes. Yeah, it may be as if justice is being denied, but we'll definitely get it. We will definitely get it. We have all these evidence now. We can proceed. To be sincere with you, even if you said, "Oh, Baba Mohbad know what mind this guy," I agree. But the evidence which is with Iya Mohbad should come out. She has been an orchestrator in keeping the so-called evidence, what can point us or take us to court. Everything is with her. Now, we have been saying this for a while, saying, oh, it's not only one nurse that exists. It's not even two nurses that exist in the orchestration or a pre-plan for planning of Mohbad. We don't know before that one of the three nurses is Karimo. Who write that script? We need to is one of the questions that we need to ask her when she gets to the court of law. Who writes this script for you? We need to ask, is it Afeez or Afolabi Afolayan? We need to ask all questions from you, Karimo. Continue with the good work that you've been doing. Karimo, ẹ tó gbèrò tó gbéṣu ìkànnì tó pẹ́ bóyá tó nǹkan kò wá jẹ́ mbẹ̀, ó ṣọ̀bàjẹ́ ọmọ á jẹ́ mbẹ̀. It is a very simple thing. I see the reason why the game changed. When you begin to say your sister is not a good person, but it's too late for you. You say it from the beginning when you want to come out in joining the justice for Mohbad. Let me assume that you will tell me that, oh, you have been lied to. But unknown to us that even you yourself, you've hidden some truth in the real cause of you never tell us that you are inside the house. You never tell us that you as a person walk to Falana chamber and give a full explanation of a lie details to Falana as you did with Daddy Freeze. It's so clear the type of person you are, a real manipulator, a script writer. You have a lot of honor. Thank you for all what you've done in getting justice. We so much appreciate that. History will never forget you. And we, the academician, will be using you as a reference, as a point of reference. We shall be giving you a lot of citation, and it's good. And likewise, the Chief Judge of Lagos State, the Chief Coroner, so much appreciate you, of Ikorodu, so much appreciate you. Keep doing what you're doing. God bless you all. And
Thank you very much. Oriente, Oriente.
And next.
Sorry, Sugar Plum, Sugar Plum, sorry.
Yes, thank you very much. Thank you, everyone on the panel, and also to the commenters. Thank you, York Daddy, for having me this afternoon. All the mommies and daddies have already, they've said all, right?
But there are some couple of stuff that I'm going to say in Yoruba because I don't want to violate the TikTok rule, right? There is never no peace for the wicked. No peace for the wicked. And I'm very sure it's only Karimo that are always coming out that we see. What about those that can never come out, but they never have inner peace? That one is even worse. I'm going to talk about two people tó jẹ́ pé àwọn èèyàn ò really divert lọ sọ́dọ̀ wọn, right? I'm going to talk about the nurse, and I heard that they already indict them, so they're going to court. Now, I'm going to say this to Spending mother. I hope she still have a mother, and the so-called nurse mother. Congratulations to them for allowing their children to go to jail just like that. Because lẹ̀kùn ẹ̀wọ̀n mo rí tán ṣí sílẹ̀ yìí. Only if they get to court and they open their mouth and they say the truth they know, because Spending and nurse, ẹ máa gbọ́ o, tí ìyá yín bá lajúlẹ̀ tó jẹ́ kẹ́ ẹ lọ sẹ́wọ̀n láyọ̀ àtàlàáfíà lẹ fi ń lọ sẹ́wọ̀n. I can bet it with you, ẹ ní padà wá o, láyọ̀ ẹ tí ẹ ní padà wá láàyè. Honestly, kí ìyá yín lọ kọ́ sílẹ̀, ẹ̀yin méjèèjì ẹ̀ ní no matter what they promise you, ibi tẹ́ ń lọ yẹn, because you ẹ mọ a lot, ibẹ̀ lẹ máa kú sí, except ẹ bá lanu yín, tẹ́ bá dé court and you explain the truth that you know, kẹ́ jẹ́ kí ẹni tó ṣẹ̀ tó jẹ ìyà ẹ̀ṣẹ̀. Then I'm gonna say this to the Nigerian government. Honestly, there is nothing surprised me about Nigerian government. Nothing surprised me. Nigeria is bleeding. Our government, they stink. They stink and they rotten. I remember Tinubu, your daughter. We took care of her when she was sick. We took care of her. We even gave her preferential treatment when you and your wife came. Tá bá fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe ni. Tẹ́ ń pa wá ní Nàìjíríà, tẹ́ ń pa àwọn ẹbí wa. Ó yẹ káwa náà ṣe fún yín. Ṣùgbọ́n irọ́, wọn ò kọ́ àwa bẹ́ẹ̀. Because we sign an oath for it. Ẹ̀mí èèyàn ò ní tọwọ́ wa bọ́. Ṣùgbọ́n kẹ́ máa wò ó, gbogbo owó tẹ́ kó jọ, tẹ́ rò pé fi ń tọ́ àwọn ọmọ yín, tẹ́ rò pé ti ń kọ́rọ̀ ayé jọ fáwọn ọmọ ọmọ yín, kò sí tó máa wúlò fún yín nínú àwọn ọmọ yẹn. Ẹ máa máa kó owó yẹn jọ lóòótọ́ o, ṣùgbọ́n owó yẹn àwọn ọmọ yìí ò ní fi ṣe nǹkan re. Ẹ máa kó jọ. You think you are ẹ ń lo life àwọn youth Nigeria, ẹ fi ń kọ́rọ̀ jọ, ẹ ń pa àwọn ọmọ innocent citizens, àwọn tó yẹ kẹ́ máa tọ́jú, owó tó belong sí millions of citizens, ẹ̀yin nìkan máa jókòó, ẹ máa máa embezzle owó yẹn. Ṣùgbọ́n Ọlọ́run wò yín o. Look at this Mohbad case, whether you like it or not. Ẹ ní choice. Ẹ ní choice. You have to give her that boy the justice he deserved.
Speed camera reported ahead.
Because ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa ẹ̀, ẹ pọ̀ gan, ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ nísinmi. Mo mọ̀ pé ẹ nísinmi o, ẹ ní nísinmi ló kí sinmi máa kọ́ máa tà ní 1 cent. Ẹ ní rówó, ẹ máa kó owó yẹn jọ, ṣùgbọ́n ẹ ní rówó ra ìsinmi 1 cent. Ìsinmi máa jìnnà sí yín àtàwọn ọmọ yín. Thank you, York Daddy, for having me. Have a wonderful day.
Thank you very much. That was brief and powerful. Thank you very much. Oriente, let's have you. Oriente, let's have you. Okay, maybe Oriente is busy. Anyways, thank you very much for staying tuned. I love everyone. God bless you richly.
Wetin I do you now? You know,
Hey!
Ah, Wetin I do you?
Mosquito jẹ́ ló má darí kan wá ní tí mo fẹ́ fún yín.
Oyè mi o, oyè mi o.
Mosquito no service.
Thank you, thank you, sir. Good evening. Lápá bí o, aago 5 ṣe lù lọ́dọ̀ wa ni o. So standing on the existing protocol, nǹkan tèmi fẹ́ sọ, I just want to talk about Iya Mohbad and Afolasade's interview. Somebody said pé àwọn kan ní pé Ìyá Mohbad kò mọ nǹkan tó ń ṣe, wọ́n threatening ẹ̀. The thing is, Ìyá Mohbad mọ nǹkan tó ń ṣe. Ìyá Mohbad never loved Mohbad. And for the fact that pé ó like bàbá ẹ̀ ni ìyà tí Mohbad jẹ lọ́wọ́ ìyá ẹ̀. Torí pé ó like bàbá ẹ̀, ìyà tó jẹ lọ́wọ́ bàbá ẹ̀ lọ́wọ́ ìyá ẹ̀. Wọ́n ní pé Fọláṣadé ní pé ìyá Mohbad lọ sí, ìyá Mohbad ń fọ duvet. Mo ń sọ, àwọn kan sọ pé oníjọ́ kan tèmi àti woman kan tí woman yẹn tó fẹ́ dìjà. Woman yẹn sọ pé báwo ni ìyá Mohbad ṣe máa wà nínú ilé yẹn lọ́jọ́ tí Mohbad kú, mo ló wà ńbẹ̀. Mi ò kì í ṣe pé mo mọ̀, but my instinct kept telling me that she's there. She was in that house that day. And Folashade said, and I quote, wípé ìyá Mohbad ló ń fọ duvet. And ẹ má jẹ́ ká gbàgbé pé Baba Mohbad said wípé ìyá Mohbad called him and told him Mohbad is sick. Òun àti ìyá Túndé, and then they took bike. Nígbà tó máa fi délé Mohbad, ìyá Mohbad never entered the house. Ìta ló dúró sí. Ìgbà wo lọ̀rọ̀ duvet ṣẹlẹ̀? Ìgbà wo lọ̀rọ̀ duvet ṣẹlẹ̀? And don't forget, Folashade said, nígbà tí mo dé, mo lọ bá àǹtí mi. That means ìyá Mohbad has already been in that house kí Folashade tó dé. And I kept saying it, pé Mohbad, Karimo gangan ló treat Mohbad. Karimo gangan ni nurse tó treat Mohbad. Ìjọ́ tó ti pe ọmọ ẹ̀ jáde pé ajá Mohbad wo ni Mohbad like jù. Ìjọ́ yẹn mo ti mọ̀ ń pé Karimo was on ground lọ́jọ́ tí Mohbad kú. There was a day on our platform nígbà tí ẹ̀mí Mohbad wọ̀, because I would say it that ẹ̀mí Mohbad ló wọ̀ ọ́. Ipe Mohbad died on the 11th of September. Somebody was saying 11 àbí 12. Ó ní Nanamu. Ó pè ẹni yẹn lórúkọ kan pé bóyá wọ́n ló máa kọ́ mi ní nǹkan tí mò ń sọ. I am telling you for free, Mohbad died on the 11th. Àti bẹ̀rẹ̀ pẹpẹ ni ìyá Mohbad ò ti gbà kí anybody bá àdúrà sọ̀rọ̀. Terry ground Fọláṣadé dẹ̀ confirm ẹ̀ that ìyá Mohbad has a video. Òun ní kó ṣe fídíò nǹkan tó rí lọ́jọ́ yẹn. Ìyá Mohbad has a fídíò tí ìyá Mohbad ní, ìyá Mohbad ò ní torí pé ó fẹ́ fi gba justice, ó ní láti fi ṣe bait. Tí wọ́n bá fi pápá lolo gba ogún Mohbad tán, wọ́n wá jọ pín kíní yẹn ló fẹ́ lò as bait bó ṣe máa fi pín ogún wọn. Ìyá Mohbad wanted all Mohbad property to be transferred to Adura. Nǹkan tí ìyá Mohbad ń jáde lórí ẹ̀. And bódà yẹ wà yẹn, either wọn compromise o, wọn compromise o. Oh, there was a guy tí ó sọ pé Satan, tó pe Zlatan ní Satan. Bàbá yẹn, mo wo fídíò ẹ̀ kan, wọ́n ṣe plan, wọ́n ṣe banner àbí wọ́n wá gbé káàkiri inú ọjà. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ fáwọn èèyàn pé òun ló pa Mohbad. Gbogbo obìnrin tí wọ́n ní encounter pẹ̀lú nínú ọjà yẹn, gbogbo wọn ló gbé Wùnmí ṣépè. Then there's a video tí Ìyábọ̀ Òjó Tóyìn Aimakhu àti Ṣèyí Tinubu ṣe, mo ṣe rí lénìí ni. Títí Kush was asking ń pé with this, kí lẹ̀yin èèyàn feel? I said it on that post ń pé we don't feel anything because Ṣèyí Tinubu cannot stop Ìyábọ̀ Òjó from the wrath of God tó ń bọ̀ wá bá. Nǹkan tí ó ń ṣe Ìyábọ̀ Òjó lọ́wọ́lọ́wọ́ ń sìn ẹ́, wọn kàn bọ́ síta wá sọ ni iná ń jó, because mo rí kan náà tí Rónkẹ́ Oṣòdì Òkè ṣe tó sọ pé onínúure ni ẹ́, Ọlọ́run á kó ẹ yọ nínú ìtò kó sí. Kí ló kó sí? Kí ni nǹkan tó kó sí? Then don't forget that VDM said, what if àwọn tó sọ̀rọ̀ fún ẹ dey work on your emotion? Ó ní tó bá jẹ́ VDM ìgbà kan ni òun á ti bọ́ síta wá sọ nǹkan tó jọ sọ. So àti dé junction níbi tá à ń lọ, ó kàn kú ká sọ pé ó wà o, kí driver já wa sílẹ̀. For Ìyá Mohbad, ó lọ, ó ní ìgbà tó ó ní aṣọ ní fídíò yẹn lọ́wọ́, nǹkan tó ṣẹlẹ̀ nílé ọmọ ẹ̀ tó wá sórí platform àwọn wèrè kan, bóyá Tọ́lá ní ọ̀rẹ́ sànyà ni àbí Tẹ́mì ní tiẹ̀ mẹ́ni tó wá lọ́jọ́ náà tó sọ pé gbogbo èèyàn wọ́n ń sọ̀rọ̀ sóhun, ṣèbí wọ́n á ti pé òun, wọ́n á béèrè nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ òun nígbà tó ń dúrà láti kan bàbá Mohbad má gbélébùú. Àdúrà ẹ ó ní role tó play nínú ikú ẹ̀gbọ́n ẹ̀. My own opinion, mi ì sọ pé káwọn èèyàn gbà á lọ́wọ́ mi, but ó ní role tó play. Kò jẹ́ kí ìyá ẹ̀ ní access sí, kò jẹ́ kí àwọn àbúrò ẹ̀, kí bàbá Mohbad ní access sí, ìyá ìyá Mohbad gan kò l'access sí, anybody ò l'access sí. And people should not forget pé tí nǹkan tí Fọláṣadé tó wá ṣe pẹ̀lú VDM yẹn tó bá go against ìyá ẹ, tó bá yẹ pé nǹkan tí ìyá ìyá Mohbad ò fẹ́ ni Fọláṣadé ò ní wá ṣe é. Inú family wọn, inú ẹbí wọn gan ti dàrú. Bóyá wọ́n ti ń pe attention ìyá Mohbad sí tí kò dáhùn. Ìyá yẹn tí ìyá yẹn ò di gbogbo èpè tó ń gbé wọn ṣẹ́ tó tí ìyá tó bí Fọláṣadé àti Abọ́sẹ̀dé tí kò bá náwó sí nǹkan tí Fọláṣadé wá sọ́ńtà yẹn, Fọláṣadé ò ní sọ. So that's just what I want to say. Thank you. Ẹ ṣé.
Lọ́wọ́ yín mà, ṣé ẹ fi hàn pé Fọláṣadé mọ̀ wípé information wà lọ́wọ́ Àdúrà and ìyá Mohbad bó ṣe ń hide Àdúrà, ṣé ẹ fi pé ó ń hide ẹ̀ nítorí pé ó mọ̀ pé information wà lọ́wọ́ ẹ̀, information yẹn ò gbọ́dọ̀ jáde? Because now that Fọláṣadé is coming out to say all this for all this long, for all this while, why is it that this information was not put either to coroner inquest or to the public?
Ẹ sà, ẹ Prince, ẹ má bínú sà, mo get nǹkan tẹ́ ẹ sọ, but ẹ jẹ́ kémi àti yín jọ wò ó from this angle.
I don't know if you get my point. Mo ń gbọ́ yín.
Fọláṣadé was never invited to coroner inquest. Fọláṣadé never had access to what is it called? To Adura. Then Fọláṣadé said, and I quote, wípé ìgbà tóun ṣe fídíò pé òun rẹ́jẹ̀ nílé Mohbad yẹn, tí kinní yẹn ṣì ń gbóná lára ẹ̀, ó ní ẹ̀gbọ́n òun wá lò òun nílé òun ni. Mi ìmọ̀ bóyá àwọn èèyàn ṣì rántí. Ó ní, "My sister came to my house to beat me up." Ẹ má gbàgbé pé òun kọ́ ló lọ mọ́ o.
That's 100%. I understand that. But what I'm trying to say now is this. If you are saying that Abose didn't know or have a reason why Folashade have to split out the truth now, that's where I have concern. I don't know if you get my point. And the reason why I'm saying that is this.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Iya Mohbad was invited to inquest and she have the truth that she was hiding. Because I know they will ask her, okay, let me even assume That in the beginning of Corona inquest, when they called her to like come and speak, they're like, okay, asking her question, what do you know about this? What do you know about that? And at the end of the day, I'm very, very sure that they will ask her, did you still have anything to say? They will still ask her, did you have anything more to say?
Prince, Prince, there is this thing you are not getting. Nǹkan kan wà tẹ́ ẹ̀ get nínú ọ̀rọ̀ yẹn. Fọláṣadé ló jẹ́ káwọn èèyàn mọ̀ ń sìn pé ìyá Mohbad wà nínú ilé yẹn lọ́jọ́ yẹn. Ìyá Mohbad, ẹjọ́ tó rò ní pé ńgbà tó pé òun, ara ọmọ òun ò yá, òun pé bàbá ẹ̀, àwọn débẹ̀, òun ò wọlé, sí òun ò rí nǹkan kan. Ìyá Mohbad said ìgbà tóun débẹ̀, bàbá ẹ̀ ló wọlé, ìta lòun wà, òun ò rí nǹkan kan. Fọláṣadé ló jẹ́ ká mọ̀ ń sìn pé ó wà nínú ilé yẹn lọ́jọ́ yẹn. Ó fọ gbígbé.
Mo agree pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Jẹ́ rí bó ṣe wà yẹn, Fọláṣadé fúnra ẹ̀ tó jáde síta. Fọláṣadé fúnra ẹ̀ tó jáde síta ń sìn. Ẹ má gbàgbé pé òun kọ́ ló bímọ o, òun kọ́ ló lọ́mọ ẹ̀ o, òun kọ́ ló lọ́mọ tó kú. That's number one. Number two, ṣe rí gbogbo àwọn people yìí, nǹkan kan tẹ́ ẹ tí mo fẹ́ ká mọ̀ ni pé iná ń jó wọn lábẹ́ aṣọ, wọn kàn lè déta wá sọ fún wa ni. If as an individual bíi titi wa yìí, tá a mọ Mohbad lọ́wọ́, tá a mọ̀ lẹ́sẹ̀, tó yẹ pé ikú ẹ̀ ló jẹ́ ká fi mọ̀ ẹ̀, if we could not rest, kí ló ṣe, kí lẹ ṣe feel pé tí spirit Mohbad ò jẹ́ kí most of us rest, kí lẹ ṣe feel pé àwọn èèyàn tó mọ̀ nípa ikú yẹn máa rest?
Ọ̀ lè rest láyé. Ọ̀nà ìfẹ́ rest.
So Fọláṣadé tó jáde síta wá sọ nǹkan tó mọ̀, tó bá bí, tó bá tiẹ̀ ń try láti hide ẹ̀ nígbà yẹn, tó bá bí pé kí ló tẹ́ ẹ̀ ṣe sọ, tó ṣe jẹ́ sìn lẹ̀ ń sọ, á ní wọn ò pè òun anywhere kóun wá sọ anything.
100.
So VDM ló pè é, á nígbà tí VDM pé òun lòun sọ nǹkan tóun mọ̀. Ok, Fọláṣadé ló jẹ́ ká mọ̀ ń sìn pé Ayan bá wọn jà pé wọn ò gbọdọ̀ record. Kí ni reason táyàn ṣe ní wọn ò gbọdọ̀ record? And don't forget, ó ní pé ìyá Ayan gan wà ń bẹ̀. Ayan dẹ̀rẹ̀ àbúrò Zlatan ni. So now tell me pé Zlatan ò mọ kú tó pa Mohbad. Hello? Àbí mo kàn ń gbọ́ ara?
Mo ń gbádùn, mo ń tẹ̀, mo ń lẹ̀, mo ń lẹ̀, mo ń gbádùn.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bó ṣe wà yẹn, there is one of my mommy tí wọ́n sọ initially nígbà tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀ ní 2023 ni mommy yẹn sọ pé àwọn rí revelation yẹn pé God said, "I will compel the truth to come out." Then Mommy Rich Grace sọ nígbà yẹn ipe God will shake everything together, ipe Ọlọ́run máa mi gbogbo ẹ̀ papọ̀, àṣírí yẹn máa jáde. She said we should be praying. Nígbà yẹn, I could remember pé the still voice, the silent still voice, the silent still voice. Àwa ló pẹ́ lójú ẹ̀, tọ́lọ́run bá lóun dé, kò sẹ́ni tó lè dá dúró. So that's just what I would like to say. Thank you.
Honorable York Daddy. Ah, York Daddy, ẹ ti fi wá sílẹ̀ ni.
Lórí ó ńlá píópíó lọ́wọ́.
York Daddy, ẹ dìde lórí píópíó o, ẹ dìde lórí píópíó, ẹ dìde. Mo kí everybody. Ẹ káàsán o, I greet everyone. The best caller. Mo kí Mummy Moshino, the Prince Oriente, and I greet my humble self.
Thank you, ma.
Mo kí everyone o. I Greetings to the commenters. Àwọn commenters ìsọnù. Ẹ kú iṣẹ́ ribiribi.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Thanks for the encouragement. Ẹ kúrọ̀lẹ́.
À ń dá yín lóhùn, à ń dá yín lóhùn, à ń dá yín lóhùn.
Ẹ wo York Daddy, I want to report yourself to you.
Okay, ma.
The last time that was on your platform, ṣé lẹ fi èmi àti Mr. Tarzan sílẹ̀? Àwa láti lọ platform yín.
That is why I'm the only inconclusive. Bẹ́yìn sọ̀rọ̀ náà life ilé end. Kò sẹ́ni tó máa query mi, I'm the only inconclusive.
Mommy, Mommy, how
Èmi àti Mr. Tarzan la lock up platform yẹn. Àtàjẹ́ keep key yẹn fún yín. So today o, ẹ má lọ lá píópíó, ẹ má lọ lá píópíó. Yes, once again, I greet everyone. Aku justice for Mohbad and
Ẹ jọ̀ọ́, Mommy Helyon. Ẹ má bínú, mo fẹ́ tọrọ permission.
Yes, ma'am.
Ṣé mo lè sáré give my submission before you go? Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí corona blah blah Wọ́n sáré give
Just want to clarify something. Yeah, please.
Coronavirus.
Corona
No, I'm not gonna. I'm Corona Bala Blue Magistrate.
Bulaba.
Okay, no problem.
Corona Bala Blue Magistrate.
Okay.
Yeah.
Mo rò pé virus ni mo rí ni, sorry.
No, Bala Blue Magistrate in Oshotobi. Okay, all protocol observed. Thank you very much. Because Tim first on I heard what Mushino said just now, but to me, I might be wrong, I might be right. I think Folashade was there on Monday with Iya Mohbad and Iya Wunmi, not on Tuesday, because pẹ̀lú gbogbo narrative tó give, tó bá jẹ́jọ́ Tuesday tí bàbá Mohbad wà ń bẹ̀ yẹn ni, bàbá máa gbọ́ gbogbo commotion tó ń lọ níbẹ̀.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kan lọ́wọ́ gbogbo yín. Whether it is Monday or Tuesday, tí bàbá Mohbad bá sue ìyá Mohbad fún nǹkan tí Fọláṣadé sọ yẹn, ṣé òótọ́ ọ̀rọ̀ ní jáde ni?
Ó máa jáde o.
Ó máa jáde.
I'm 100 in support. Kọ́sù Abọ́sẹ̀dé. Because gbogbo nǹkan tó fẹ́ gbé sórí bàbá nìyẹn tó fi sọ pé bàbá yẹn sáré lọ sin ọmọ ẹ̀ níjọ́ Wednesday. Abọ́sẹ̀dé ló ti kọ́kọ́ tamper with everything láti jọ Monday. So tí bàbá bá sue ẹ̀, that would be great.
Abọ́sẹ̀dé said bàbá ló rányàn lọ, bóyá ó ní Prime Boy or somebody, ó ní bàbá ló rányàn lọ kán lọ gún.
Kán lọ gún pa.
Yes. So tí bàbá bá sue ẹ̀ is not too much for me.
Yeah. Then according to the same Abọ́sẹ̀dé too, she said kó tó di pé wọ́n pè oníjọ́ Monday pọ́mọ yẹn kú. So Abọ́sẹ̀dé was there on Monday. Jumoke Ìyá Wùmí, she was there on Monday. Baba Mohbad nìkan ni he was in the dark. Tó parọ́ fún níjọ́ Tuesday. And Folashade too was there on Monday because reason nìyẹn tó àti Karimo ṣe ń decode lọ́sàn-án yìí tí Tóyìn tí Peperempe tó rí kan tán sọ pé ṣé ìjọ yẹn gangan, ìjọ gangan yẹn, àbí báwo náà ṣe ń sọ. Wáyé tẹ́ ṣe lè sọ pé ṣé September 12 tó kú yẹn? Kí náà mì pé ìjọ yẹn gangan tó kú, ṣé ìjọ yẹn gangan tó kú lẹ̀ ń sọ? And Karimo already said it in one of her speech pé Mohbad, tọ́lọ́n bá wo ọlá pé September 11 ni Mohbad kú, a máa rí justice. So Fọláṣadé ó wà níbẹ̀ níjọ́ Monday because Baba Mohbad, when he got there on Tuesday, bàbá ò sọ pé òun rí vomitus Mohbad, but Fọláṣadé sọ pé òun rí. So that means they moved Mohbad body from one room to the other níjọ́ kejì. So another room ni bàbá ti rí another duvet that was soaked with red tí bàbá ń sọ. So Fọláṣadé too, òun náà hide àwọn nǹkan kan, even though she came out to say some of the truth, but kó wá sọ ìjọ gangan tó ń sọ. Because this is common sense. Tó bá sọ pé ó bá Kàrímọ́ jà, ó bá àyà jà and stuff like that. Bàbá yẹn máa gbáriwo yẹn náà tó bá wà níbẹ̀ at that time, ó dẹ̀ máa fẹ́ sọ pé kí ló ń ṣẹlẹ̀. And we all could remember pé ìyá Mohbad sọ pé ìjọ Tuesday lẹ́yìn tó lọ tán bàbá pé ó sick, ó wà lọ́sípítù and stuff like that, pé òun ò wọ inú ilé Mohbad. And tí Fọláṣadé bá tẹ̀lé bàbá Mohbad gòkè, Tán jọ rí that duvet that was soaked with blood, bàbá máa sọ pé òun àti Fọláṣadé ni, àbí? So bàbá yẹn never settle. So to me, Fọláṣadé wà níbẹ̀ níjọ́ Monday yẹn. Ìjọ́ Monday ló ń rí gbogbo nǹkan tó rí yẹn tó fi ń bi ẹ̀gbọ́n ẹ̀ pé, "Ah ah, báwo ni aṣọ ẹ̀jẹ̀ ṣe jẹ́?" Tó sọ pé Abọ́sẹ̀dé sọ pé kó fi Wùmí sílẹ̀ kó mọ̀n lọ́wọ́. So that's my own submission. Thank you, Mommy. Yeah.
Mummy Corona Blue. Fọláṣadé Fọláṣadé wà ń bẹ́ẹ̀, ó wà ń bẹ́ẹ̀ ọjọ́ Monday lẹ́yìn tán ṣe tán fọ gbogbo aṣọ yẹn tán lọ́sẹ̀ lọ pé bàbá Mohbad lọ́jọ́ Tuesday.
Ìyá mi mọ̀. Tuesday náà lọ parọ́ fún.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Exactly my point.
Fọláṣadé was there. And sábà gbọ́ kínní Fọláṣadé yẹn, Fọláṣadé said òun ó ní pé òun ò òun látà tóun rí kínní, òun lọ bá àǹtí òun tó kì í ṣe pé wọ́n jọ dé, òun àtẹ̀gbọ́n ẹ̀ ò jọ débẹ̀, ó wá síbẹ̀ wá bá ẹ̀gbọ́n ẹ̀ ni.
Okay. So that was on Monday.
Was on Monday.
Exactly.
Ó síbẹ̀ wá bá ẹ̀gbọ́n ẹ̀ ni.
So thank you. Mommy Oyo, thank you for giving me your spot. And Daddy York, thank you.
Thank you very much.
That's my submission.
At the end of the day, we're going to get the truth. Elohim, let's have you.
Yeah, I greet everyone once again. Nǹkan tí mo fẹ́ sọ kò ní pọ̀ rárá. And one thing I want to say, it's so obvious that God is on our side. Tẹ́ bá lọ sórí àwọn social media yẹn, blue app, black app, pink app, àbí ṣé purple ní IG. In fact, you need to see the comments flying around. A lot of people apologizing to Baba. These are not people that knows Baba o. Mo rò pé àwọn tó ti bú Baba sẹ́yìn. Some say, ah, táwọn bá mọ̀ ni pé àwọn tó máa ní kéèyàn má gbọ́ side kan, èèyàn kan kó má gbọ́ ti the other one. Ah, they made an error. People were busy. Mi ì ríyàn kankan tó bú Baba. In fact, over the weekend, I was just jumping from one platform after Baba had that interview. I was jumping from one platform to another. I was going through comments ni mò ń wò. I wasn't looking at anything. And I said, God is indeed on our side. And ó ní ọ̀rọ̀ àwọn Yorùbá tó bá ní tí irọ́ bá lọ lógún ọdún, ìjọ tí òtítọ́ bá dìde, ó máa bá. And another reason why I said that is, ṣé mọ̀ pé it's typical of Nigerians. When a verdict is given or a judgment is given regarding a situation, crime ni or whatever it is, everybody goes to sleep, whether you like it or not, whether it all goes well with you or not. What you do is, ah, wọ́n kú ti give verdict. There is absolutely nothing we can do. But after that verdict, afárígá, ayari, we said, no, this is not what we want. And we kept on talking and talking and talking. And VDM náà dìde. Ó bẹ̀rẹ̀ sí ní grant interview and people were being exposed left, right and center. The truth kept coming out left, right and center. And that is why àwọn Yorùbá, ìjìnlẹ̀ Yorùbá tó ní tírọ́ bá lọ lógún ọdún. Can you imagine as far back as 2023, tán ti ń parọ́ oríṣiríṣi, tán ti ń parọ́, tán ti ń sọ oríṣiríṣi, tán ti nail bàbá yìí, tán ti sọ oríṣiríṣi sí bàbá yìí? Ẹ wò gbà tí òtítọ́ bẹ̀rẹ̀ sí ní dìde. Though a lot of us on this side of the justice, we already knows what the truth is, a ti mọ̀, but there was really nothing because the truth, they were not accepting it. But right now, wọn bí yàláyà kú bàbá ńlá kú bàbá yàláyà pọ̀nrípọ̀nrí bàbá Wùnmí kó jáde kó má cover ojú ẹ̀. Baba Mohbad can decide to take a walk from here, sorry, from Ikorodu to Lekki. He can decide to drive himself. He can decide, he's still doing his normal thing, going out, going to church, going to do his regular job, going to market, going to the store and all of that. Baba Mohbad, torí pé ó ṣe dáadáa, kò ṣe ibi, kò ṣe aburú, ó lè rìn freely. Can Wunmi do this? No. Wọn bí yẹ ẹ̀dá, ó máa cover ojú ni because God has exposed them. And now àwọn adájọ́ ayé, àwọn ṣótìbí àbí kí lorúkọ ẹ̀, ṣó something tó ń dá ẹjọ́, àwọn Lagos State government tó ń fún wa ní stupid verdict.
Oh, Shotobi.
Shotobi, God bless you, my sister. Shotobi, mi tẹ orúkọ yẹn, Shotobi, and they came together. I know, tá bá rántí dáadáa, in fact, we should not be disappointed regarding the verdict given. Tá bá rántí dáadáa pé bàbá Falafala òun ló initiate Coroner inquest. So what do we expect? Baba Falafala is a strong supporter, is the lawyer of Wunmi. So what do we expect from that inquest? We should not be disappointed pé nǹkan tó gbé jáde lélẹ̀. But wọ́n ti gbàgbé pé God is the president, general overseer, chief judge of the universe. Ọlọ́run ọba tí a lè dá lẹ́jọ́, Ọlọ́run ọba tó bá dá ẹjọ́ kò séèyàn tó lè kó lójú, Ọlọ́run ọba tó bá dá ẹjọ́ kò séèyàn tó lè appeal ẹ̀, Ọlọ́run ọba tó jẹ́ pé kò séèyàn tó lè yẹ̀ ẹ́ lọ́wọ́ wò, kábíyọ̀ọ́sí, unquestionable God. Wọ́n ti gbàgbé pé Ọlọ́run wà lókè, and this is the God that all other judges, SAN, magistrates, every other one, they report to him. Ọlọ́run ló ń dá ẹjọ́ yìí. Can you imagine? Ẹ wo interview tí Fọláṣadé ṣe. Ojú gbà mí tì fún ìyá Mohbad. Ìyá Mohbad, you know the other time, Mommy Moshino, you were on the I think was it York Daddy's platform, tí mo ní ó yẹ ká ṣe sọ́jú fún ìyá Mohbad, kó ń wo ọpọlọ tó wà lórí ẹ̀, kó ń ṣọpọlọ èèyàn ni. Honestly, èèyàn tí ọpọlọ ẹ̀ pé, ọmọ ẹ̀ kú, ó dẹ̀ mọ̀ nǹkan tó pa ọmọ ẹ̀, ó ti wá di Abọ́sẹ̀dé Alámàlà Dry Cleaning Services Nigeria Limited. Ó wá gbé aṣọ, ìwọ náà gbé aṣọ fún kó lọ máa fọ́. Ah, mi ìrírú ẹ̀ rí, mi ìgbọ́rú ẹ̀ rí, abiyagba. And you know the truth. O take a picture àbí kámẹ́rà ni, ó dẹ̀ mọ̀ pé Àdúrà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó wá bo Àdúrà lẹ́nu. Abọ́sẹ̀dé has destroyed the life of that boy. I'm telling you, ó ti bà ayé Àdúrà jẹ́, ó ti fi oògùn, ó ti fi bà ayé ẹ̀ jẹ́, ó ti sọ Àdúrà, ó ti remold Àdúrà. He has remolded Àdúrà from who God created him to be. Ó ti bà ayé ọmọ yẹn jẹ́, and that's the truth, because everything possible ló fi ń remote ọmọ yẹn. Ọmọ yẹn gan ò get ara ẹ̀ mọ́, ara ọmọ yẹn ò lélẹ̀. What kind of a mother is this?
Ìjọ tí Àdúrà bá jẹ́wọ́, ó máa lo 2 weeks, á jáde láyé. Ẹ máa sọ̀rọ̀.
Really?
Okay, don't play, don't play. It's real, it's real. Wọ́n múlẹ̀ now. Wọ́n múlẹ̀. That's why Àdúrà cannot say anything. That is why ó máa ń ṣe bí ọ̀dẹ̀. That is why there is no day wọ́n máa bèrè ẹwà tí Ìkébè Super ṣe conference sọnù. Wọ́n bèrè lọ́wọ́ Àdúrà. Look at the way he was doing.
Bí ọ̀dẹ̀.
No confidence. He can't even stand up and look up in the face of the camera. Cannot say. Don't forget the first coroner tó yẹ kí Àdúrà ti sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní inú rún pé kò lè sọ̀rọ̀.
Kò lè sọ̀rọ̀.
After tí ìyá ẹ̀ mú jáde, tí ìyá ẹ̀ lọ sunkún sí lọ́rùn.
Ó lọ bẹ́ẹ̀.
Came inside and the drama started. Àdúrà knew what transpired in that house. But wọ́n ní wọ́n ti gbé wọn múlẹ̀.
Ah, Jésù.
Wọ́n ti gbé wọn múlẹ̀.
Wọ́n kàn bà ayé ọmọ yẹn jẹ́ ni. Wọ́n ti destroy, Abọ́sẹ̀dé ti destroy destiny ọmọ yẹn. I'm not sure that boy can be his normal being tọ́lọ́run dá. I don't think so. Abọ́sẹ̀dé wá gbé aṣọ, ó gbé blanket, ó dẹ̀ mọ̀yàn tó pa ọmọ, ó dẹ̀ jáde, ó dẹ̀ ń pariwo, "Ẹ bá mi wá Naira Marley lọ o." Ó dẹ̀ mọ̀ pé Naira Marley kọ́ ló pa á. Ó dẹ̀ tún sọ at a time, ó ní bàbá Mohbad ló rán yíyan kan lọ gùn pa. Ah, Abọ́sẹ̀dé ìkà ni o. That's why I'm supporting tán bá náà fẹ́ sue ìyá Mohbad. I give my 1001 support. Ó dẹ̀ sọ, ó dẹ̀ mọ̀. It's not that somebody told you something that you are not sure of or you know how. Ó mọ̀ pé ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Now with the testimony of Folashade, with the confirmation from Baba with duvet blood soak, with the affirmation from Iya Mohbad, Bad was stabbed.
Absolutely. Absolutely. He was stabbed because at a time wọ́n ní ọ̀bẹ mákẹ́jẹ̀. If there's nothing like ọ̀bẹ, where is ọ̀bẹ mákẹ́jẹ̀ coming from? Then àwọn ọlọ́pàá tán ní Mohbad bled profusely. Ṣé rí i pé wọ́n ò parọ́?
Profusely yẹn ní ẹ̀jẹ̀ tó wà nínú duvet àti lórí blanket àti lórí singlet or T-shirt tó wọ̀, according to Fọláṣadé.
Then Ṣe rántí pé ọlọ́pàá tún sọ fún Prime Boy pé ọ̀bẹ tó fi stab Mohbad ó wà lọ́wọ́ àwọn?
Exactly.
Okay.
So wọ́n gún pa ni, because gúngún ọ̀bẹ mákẹ́jẹ̀ ẹ̀, bàbá Mohbad ló ní kán lọ gún pa. All this put together, then ọlọ́pàá tó sọ pé kí Prime Boy, ah sí nílùú o, ah nílùú o. Nigeria is not a country, honestly. Ó yẹ kán erase Nigeria kúrò nínú map of the world ni.
Ah, kí ló dé? Ẹ calm down. Kí ló dé? Kí ló dé? Ah.
I'm quoting, that's what my husband used to say. Ó ní kán erase, máa wá béèrè lọ́wọ́ ẹ̀ pé tí wọ́n bá erase ẹ̀ ní.
Wọ́n kàn Wọ́n auction wá fún China.
Lagos State lẹ máa sọ o, kì í ṣe Nàìjíríà. Lagos State lẹ máa sọ.
Mo láwọn tó Àwọn tó wà ń bẹ̀ bó ní kán wá kó wọn lọ.
Lagos State náà ti ń ṣèranù yẹn.
Ah, ó ní kán bó ní bóyá kán ta wọ́n, kán ta wọ́n.
Lagos State. Other state, other state wọ́n ń rí justice now.
Injustice.
Ẹni pé àwọn Lagos State gan wọn trust ara wọn, Ìlọrin náà ń gbé cases lọ nísìn.
Imagine.
So Lagos State ni.
Ṣé ìlú tá a máa, Lagos State, ṣé ìlú tá a máa sọ pé even to come home now is a problem? Kí ni mo máa ń sọ? Kí ni mo fẹ́ wá ṣe? Kí ni mo fẹ́ wá ṣe? Ẹ máa ní ká ilé làbọ̀ sí mi oko, ìyẹn ilé tó bá dáa. Ṣé lè dáa? Are we encouraged to come home to do what?
Ẹ bá Pa tap, ẹ bá pa tap, ẹ jọ.
Ká wá sílé kẹ́ bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ wa. Abọ́sẹ̀dé, wàá jìyẹ o, wàá jìyẹ. Mo mọ̀ pé Fọláṣadé bó ṣe wà yẹn, mo mọ̀ pé wọ́n á fẹ́ fi pàṣán nà pa torí nǹkan tó jáde wá ṣe.
They summoned her to a family meeting today.
Irọ́ lẹ pa. You said what?
They summoned Folashade, family Ìyá Mohbad.
Oh.
Wọ́n pe Folashade for a crucial meeting today. Because of what?
Can you imagine? Wow. Because of what she went to say yesterday.
Yeah.
Can you imagine? Irú family rádaràda wo ni? Ah, Jésù. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbàdúrà fáwọn ọmọ wa. Kó má ṣí iléyà. Ọ̀tọ̀ ní kéèyàn fẹ́ ìyàwó gidi àbí ọkọ gidi. Wọ́n níyàwó gidi ṣe é fẹ́, but àna burúkú ni ò ṣe é ní. We need to pray for our children o. Èèyàn gbọ́dọ̀ pàdé irú family tí ìyá Mohbad ti wá àti family Abọ́sẹ̀dé. Kò ń ṣe family. Honestly, àwọn èèyàn gangan ló yẹ kó erase from the surface of the earth. Ó yẹ kó sọ ọlọmọ wọn lọ́rùn nìkan lọ. Iyù Jùmọ̀kẹ́ yẹn, ẹ wo àwọn ọmọ tó bí sórílẹ̀-èdè. Ṣé kò better kéèyàn máa bímọ ni? Kéèyàn bímọ tí ò ní fún nísinmi, ṣé ó wọ̀ tẹ̀? Ṣé kò better kéèyàn máa bímọ kó dẹ̀ fún ẹ ní ìsinmi? Ó bímọ sáyé, àwọn ọmọ ń dayé láàmú. Irú àwọn ọmọ wo nìyẹn? Irú àwọn ọmọ burúkú wo nìyẹn? Ah, ìyá Mohbad, in all of this, oh, nǹkan tó ṣe ó kù díẹ̀ káàtó o. And I'm happy that Folashade came out to see her truth, and I know that truth will set her free. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe fún lágbára Ọlọ́run kò ní lágbára lé lórí. So I'm happy we are making progress. Truth is being exposed here and there, and I know God is on our side, and this justice we will get. Thank you, everyone.
Thank you very much. Thank you very much.
For the opportunity.
Let's call our next time. Let's call our next
I think I would like to go now.
Let's have you
I'm just coming from Akuru place. So
Mo rò pé Westo ni BJ Ronnie. Ṣé ó tún wọ́n sọ pé kẹ́yìn náà confirm ni?
Mo sí Westo lọ ni. Mo tẹ̀lé Westo lọ ni.
Oh, okay.
My honorable, the panelists, the commenters, and comrades watching us home and abroad. Thank you all for all you do for this movement. I pray that God will take us to the promised land, and I pray that God will continue to protect us all. Honorable York Daddy, I want us to do a small exercise. Let's take three different videos together. The video that you analyzed, the interview that was granted by what's the name of this? Karimo. I only listened to some parts, not the full part of it. Then Folashade's interview and Karimo's Call, the interaction they had with Folashade on the call today. I will take the three of them together so that people can really understand what happened. Karimo started from some things that I picked from Daddy Freeze interview. Karimo started decoding. That interview was granted when Karimo has already arrived in Nigeria. Karimo was in Nigeria at the time of granting that interview. And at that time, Karimo was telling us that the wedding pictures were not uploaded. The wedding was low key just because they wanted to respect Mohbad and Mohbad's family, giving the impression that in their own family, they are well to do. It's just that they don't want to allow some things that they do. That's the impression created by Karimo on that platform. So we couldn't post pictures of wedding. We respect for more, we respect more for that, for a low-key celebration. And Karimo continued. On the issue of burial, Karimo claimed he was begging Baba. She was begging Baba, why do we have to bury him at 12 a.m. midnight? Was there any plan to bury Mohbad at 12 a.m. midnight? From all that everybody has heard, from the suspects, from the witnesses, from what we have all heard, I think as at that 12 o'clock, maybe probably Baba was even at a police station. Was there any attempt? Did Baba that picked Mohbad from Lekki going to police station, now heading to Ikorodu to go and bury? Is that same man that Karimo said wanted to bury at 12 a.m. and she was pleading? Karimo said when it was getting into chaos, from what we have all heard, was there any chaos about burial that night? Has anybody come out to give account of any chaos? Did Karimo, even when arrived in Nigeria, did not know of Baba going to police station, and that the two lawyers, the lawyer of Mohbad, the lawyer of the nurse, with the nurse and Darosha and Wunmi, they've gone to police station, another police station, different from the one that Baba went to. Did Karimo not know Baba physical presence at the mortuary and the left? Because Karimo was already in Nigeria at that time. But Karimo was giving the impression as if they had to fight their way. They fought the man not to bury, but the man went created by Karimo when it was getting into chaos. That was when they decided that, okay, let us bury him in the morning. Let us bury him in the morning. Meaning Baba actually wanted to bury at night. They fought him. After the fight, Baba now said, okay, everybody now agree. Let us bury him in the morning. Is that not different from the account that Baba and all other suspect witnesses in the house have given? Where did Karimo get her own narrative from? Let us continue. Karimo, in that interview, confirmed that Mohbad entered morgue that night. If you listen very well, that Mohbad was taken into morgue. Karimo said it. That's the language used. They took him to the morgue. Baba has been coming out before now. You know, this interview was granted. And after this interview, Karimo went silent on the issue of morgue, Mohbad being taken to the morgue. Until 2 weeks ago. Until 2 weeks ago. Baba has always been saying Mohbad slept outside at Ikorodu Hospital because till Baba left, they did not take Mohbad into the morgue. But immediately Baba left, Karimo confirmed 2 weeks ago or last week that he has a video recording of how they gave the attendants at the mortuary 200,000 and Mohbad was taken into morgue. Meaning, why did they have to frustrate Baba at police station, frustrate Baba at the hospital till the man left, and the man has given go ahead that they should go and make preparation for the burial? It was after Baba, the man left, that they now bribed their way, which they did not do in the presence of Baba, pay 200,000, and Mohbad was taken to morgue. Let us continue. Karimo, in this very video, in this interview with Daddy Freeze, claimed Wunmi was doing exclusive breastfeeding. But the same Wunmi told us he was cooking for Liam. Exclusive breastfeeding. The same Wunmi claimed he was cooking for Liam. I think we have mothers on this platform. Does it mean that Mohbad and Liam was already eating well as at that time? But Karimo claimed she was on exclusive breastfeeding. Okay, let us continue. Karimo brought Oshofa, the late Oshofa, to swear. At a time, nobody was challenging Karimo on the issue of being nurse or being second nurse or the issue of whether she had any role to play in this matter. Nobody was disturbing Karimo on that matter. Karimo was even the one giving Baba woto woto, giving him it at every opportunity as at that time. Why does Karimo need to swear to make us believe her story as at that time? And what did she now swear on? On the issue of Mohbad, who has a personal nurse, calling a sister that Wunmi is never close to for medical assistance. They told us that they never close. That they are never close. And Mohbad has a personal nurse. So Mohbad nurse does not know Aru. Mohbad nurse is not competent to advise Mohbad on what to do. Mohbad nurse cannot even network with fellow nurse to advise Mohbad. So they need to now go to somebody who was not in Nigeria, who is in far away America for assistance. Let me continue. On that same interview, she was ranting, nothing must happen. Nothing must happen to who? She didn't mention Iya Mohbad as at that time. Though as at that time, they were already telling us that Mama need cash. Mama need cash. But she said, nothing must happen to Wunmi and Wunmi's family members. If you reconcile that with what Folashade said during the interview, that they had a fight as at that time. And as at that time, Karimo was the one in charge of twisting the narrative. So they had no interest of even Iya Mohbad that they were giving cash to.
They didn't care about protection for Adura. There was no care. They don't care. They don't care. They don't care about Abosede as at that time. The only thing that they care about as at that time was Wunmi and Wunmi's family members. You will now see how everybody in that family, in Wunmi's family, they have extreme tendencies. And extremists are good at distorting histories. They manipulate narratives. They confuse events. They fabricate stories. They misrepresent facts, all to justify their actions and achieve their goal. You will see how the interview with VDM, that's where we are going to now. In that interview, Abosede made us to realize there were issues. What are those issues? She saw t-shirts soaked with blood. And she met Iya Mohbad. And Iya Mohbad said, "Oh, I've even washed the duvet. Ẹ̀jẹ̀ ti pọ̀ jù. Ẹ̀jẹ̀ ti pọ̀ jù." That is from the interview. She also confirmed that she had a fight with Folashade, with Karimo. Now Folashade said she had a fight with Karimo. And Karimo became unsettled. Karimo that told us she doesn't care whether people take her second nurse. She doesn't want to, doesn't care about anybody in Nigeria or whatever, whether about when she arrives, that she will go and meet home security. But today, that interview made the same Karimo to call Folashade. She didn't wait for security. She didn't say today that I don't care, no matter what everybody is saying. And when she called today, look at how manipulative she is. She started by hailing Folashade. Mo ní wọn, mo mọ̀ pé ẹ lè parọ́ mọ́ mi. Ṣé ẹ mọ̀ wípé anybody nínú family wa bá ti sọ̀rọ̀, wọ́n máa yí ọ̀rọ̀ wa. Karimo wá da family bàbá Mohbad àti ìyá Mohbad àti family tiẹ̀. Nígbà tó wà lọ́dọ̀ Daddy Freeze, ta ló ní kán protect? Family wo ló ní kán protect? Protect me. Nothing must happen to me. Ṣùgbọ́n gbà tó fẹ́, ó ní mọ́tò náà wá tún tù Wùmí, òun àti ìyá Wùmí àti gbogbo àwọn family wọn. Bọ̀ ìgbà tó fẹ́ gbé Fọláṣadé lórí kọ́ lẹ́nìí, ó wá bú gbogbo ara. Ó ní gbogbo àwọn èèyàn tí àwọn tá a wà lórí TikTok torí wa ò pé. Ó ní ṣe mọ̀ pé anybody nínú family bá ti sọ̀rọ̀. Kàrímọ́ tó ti sọ fún wa wípé òun ò fẹ́ mọ any family. Tó ní ìyá tó bí òun gan òun ò kí ẹ̀. Tó lóun kò ń dá dúró ni. Tó ní òun ti dá everybody nù àti Wùmí. Kàrímọ́ mọ̀ rántí family lénìí nígbà tó fẹ́ pe Fọláṣadé. Ló bá lẹ́nibọ̀dì nínú family wa. Ṣé ẹ mọ̀ pé tá a bá ti sọ̀rọ̀, wọ́n máa yí ọ̀rọ̀ wa ni. Ẹjọ́ ta ló ń yí ọ̀rọ̀ wọn po? Ah. Ìgbà tó máa wọ́n ju kóòdì lórí Fọláṣadé is intelligent. Fọláṣadé nígbà tó ń béèrè lọ́wọ́ Fọláṣadé pé kò lè béèrè pé ẹjọ́ àǹtí Ṣadé, ẹ gbọ́ ṣé Monday ni èmi àti yín ríra tá à ń sọ̀rọ̀ tá a jà yẹn ni? Kò lè béèrè. Ṣé Tuesday ni? Kò lè béèrè. Ṣé Wednesday ni? Kò rántí ọjọ́. Ó wá béèrè pé ìjọ́ tí Mohbad kú, ẹ gbọ́ ṣéjọ́ yẹn lè ń sọ wípé ajá? Ìgbà tí yẹn máa dá lóhùn, ó ní ṣéjọ́ tí Mohbad kú gangan gan. Ẹ wo èwo ni gangan gan nínú ìjọ́ téèyàn kú? It means ìjọ́ tó wà ń ta tí gbogbo wa ń gbọ́ is different from the actual. Gangan means actual. Ṣé actual day tó kú gangan, ṣé actual day tó kú Ìjọ tó kú gangan, which means the narrative outside different from the actual that me and you know. Ìyẹn náà tó wọ́n wá sọ gangan di orin, ó wá di ìjọ tó kú gangan gan, gangan gan. Ẹ rí i pé wọ́n ń fa gangan gan. That is the code. Tẹ́yìn mọ̀, tẹ́mi mọ̀, ìjọ yẹn ni o. Yẹn wá dá padà. Ìjọ tó kú gangan gan, kò séèyàn kankan tó wà tó wọlé yẹn ńjọ yẹn. Ẹ jọ, ṣé Tuesday tán gbé wá fún wa, ṣé bàbá Mohbad ò gba 100 people ń bẹ? Tó bá yẹ pé jọ yẹn náà sọ, ṣé Tuesday tán gbé wá bá wa, ṣé ìyá Mohbad ò wọ bẹ̀ ńjọ yẹn ni? Kí ló dé tí Fọláṣadé wá sọ pé kò sí anybody tó wọlé ńjọ́ tí Mohbad kú gangan gan? That is the code. Níjọ́ tó kú gangan gan. Ẹ wá máa wo ọ̀rọ̀ ibi tí wàhálà ti ń dé bá wọn o. Nínú call tó ń pè léni, àṣé Abọ́sẹ̀dé ò parọ́. Kàrímọ́ ló tún confirm ẹ̀. Níbi tó ti lù kó ń fẹ́ parọ́, ó tún confirm tí Abọ́sẹ̀dé sọ. Kàrímọ́ wá ń sọ fún wa wípé Mohbad ẹ Àdúrà ó fi duvet yẹn sùn. Ó kọ́kọ́ gbé ìyá Mohbad mọ́ra. Ẹ òun ò ṣe tìyá Mohbad o, but òun ò ní parọ́. Ẹ̀jẹ̀ yẹn ò tó bọ́n ṣe report ẹ̀ yẹn. Sábọ́sẹ̀dé sọ fún ẹ pé òun rẹ̀ jẹ ni. Ṣebí tí ìyá Mohbad sọ fún ló sọ fún ẹ. Why do you want to discredit her? Jẹ́ kí ìyá Mohbad wá gbẹnu sí mic kó sọ ohun tó sọ fábọ́sẹ̀dé, kí Abọ́sẹ̀dé sọ ohun tó sọ fún Fọláṣadé. Why is it Karimo that we jump into the ring to defend? Okay, Karimo wá sọ fún wa pé Àdúrà ń fi aṣọ yẹn sùn, ó fi duvet yẹn sùn. Look at it o. Àdúrà ń fi aṣọ ẹ̀gbẹ́ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ kú sùn. Àdúrà ń gbénu ilé yẹn tẹ́lẹ̀ o. Àdúrà ní tó fi ń sùn tẹ́lẹ̀ o. Àdúrà níbi tó ń sùn sí tẹ́lẹ̀ o. Kò wá rí aṣọ tó fẹ́ fi dàbora, aṣọ tí ẹ̀gbẹ́ ẹ̀ tẹ́jẹ̀ ẹ̀gbẹ́ ẹ̀ wà lára ẹ̀. Ó tún wá sọ fún wa wípé Kàrímọ́ tó wá ń confirm pé òun sọ fún ìyá Mohbad pé ẹ̀bà má fọ́, meaning that actually ìyá Mohbad wash the duvet. Ìyá Mohbad, nínú gbogbo àwọn tó wà nínú ilé yẹn, Wùmí wà nínú ilé o, gbogbo àwọn boys wà nínú ilé o, DJ Bami o, gbogbo àwọn yẹn wà nínú ilé o. Àwọn yẹn ò tọ́ sẹ́ni tó ń fọ duvet yẹn, ìyá Mohbad ni. Ṣé ẹ mọ̀ bí ìyá Mohbad ṣe máa ń sọ̀rọ̀? Ẹ̀yin ọmọ ẹ mọ̀ kankan, ah, irú eléyìí lè máa fi lẹ̀ ń bí. Òun ló máa fọ́ lóòótọ́, ó ń clean up ni. Wọ́n ti fún un lówó, wọ́n ti confirm kó ní ìdí cash, so òun ló ń fọ́. Bó ṣe fọ́ tán, tó bá jẹ́ pé ìtàn ti fọ̀ ni Kàrímọ́ rí duvet tán fi fọ̀ tí wọ́n tiẹ̀ fi tó rí ẹ̀jẹ̀ lára ẹ̀, tó bá jẹ́ pé wọ́n àti fọ́ ní Àdúrà fi ń fi sùn. Àà, how insensitive is Àdúrà? Ẹ̀jẹ̀ ẹ̀ wà lára ẹ̀jẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ wà lára ẹ̀. Tó bá jẹ́ pé gbà tí ìyá Mohbad ti fọ́ ni, because you are telling us today pé mo dẹ̀ sọ fún ọ pé nígbà tí mo rí tàdúrà fi sùn, mo rẹ́jẹ̀ yẹn lára ẹ̀. Tó bá jẹ́ pé after tán tó fọ́ tán ló tún rí ẹ̀jẹ̀ lára ẹ̀, it means that ó soak with blood really, and ẹ̀jẹ̀ yẹn ò tó mọ́ lára duvet yẹn. Kò síbi tó fẹ́ yí sí. Tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ wà lára ẹ̀ làdúrà fi ń sùn, wọn àti ìfọ́, Àdúrà ti rógo pé ìyá Mohbad ló tiẹ̀ fọ́. Ah ah, that is so insensitive. Ìgbà tí Kàrímọ́ wá gbé wa débẹ̀, Kàrímọ́ wá jẹ́ ká mọ̀ wípé gbogbo nǹkan fi accuse bàbá lọ́ba pátá, àsáwọn náà wà guilty of it. As at this time tí gbogbo kíní yìí lọ ní Kàrímọ́ accuse bàbá o lórí property o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé wọ́n ti pín bàtà wọn láwọn Dàmọ́lá ti wọlé, wọ́n ti káṣọ, wọ́n ti ń jà sí airport. Kàrímọ́ tún sọ wípé òun jump láti ìsàlẹ̀, òun jump staircase lọ bá àbúrò òun jà fún airport lókè ni. Kàrímọ́ ó wá fẹ́ justify ìjà yẹn. Ẹ máa gbọ́ Kàrímọ́ o. Kàrímọ́ wá ní even Fẹlá gan, gbogbo ohun tí Fẹlá lò ńgbà tó wà láyé, wọ́n fi ìsáàfẹ́ ẹ̀ ni. In fact, irú airpod yẹn, ó yẹ ká lọ máa wò ní museum ni. Kò ní dá fún ọ, Kàrímọ́, fúnrọ́ tó ń pa. Ká lọ máa wo airpod Mohbad tẹ tí pẹ́pẹ́ yìí lẹ sọ fún wa pé family akúṣẹ̀ ni wọ́n. Ká lọ máa wo shirt Mohbad, ká lọ máa wo bàtà Mohbad tẹ tó o ti sọ fún wa wípé wọn ní nǹkan kan family tiwọn o. Ọlọ́run má jẹ́ ká pàdé family akúṣẹ̀ o.
So family tiyín mélòó ló jẹ́ pé gbogbo ohun tí wọ́n ní náà preserve tó wà museum ta ló ń wò lé ní? Family Kàrímọ́ mélòó tó ti kú tó jẹ́ pé kò mọ tó ń pè ní artifact? Ó ní ká lọ máa wò ní, ó ní pé wọ́n preserve ẹ ní tí wọ́n ó ti gbàgbé kóun tẹ̀ sọ fún àgbà kan pé òun mọ̀ pé Mohbad gan ó popular, ọmọ ológo ni. Níjọ́ tó wá dénú lé yẹn ló ti di pé ó fẹ́ lọ jà, ó wá ní strength, 26-year-old tó kú, ìyàwó ẹ̀ wá ní strength àti lọ jà fún airport. Níjọ́ tí ẹ wá gbé kámẹ́rà sójú ìyá Mohbad, ṣé ẹ picture ìyá Mohbad bẹ́ẹ̀ tó ní strength àti tó fi fọdúvè tẹ́ ẹ present ẹ bẹ́ẹ̀ tó ti dákú dákú lẹ́ẹ̀mẹ́wàá, tẹ́ ẹ kàn gbé sórí chair, tẹ́ ẹ wá fi body support yẹ, tẹ́ ẹ ní ó mọ grant interview tí ń pè Naira Marley ní ẹ Sam Larry, Sam Larry níjọ́ yẹn ńgbà tó Wùmí ńgbà tẹ́ ẹ ń present Wùmí ń ta, ṣé ẹ present Wùmí bí ẹni tó ní strength àti lọ jà lórí bàtà, aṣọ? Síbẹ̀ ní bàbá ló káṣọ ni? Gbogbo ilé tẹ̀ ń sọ lé ní ìsìn pé wọ́n ti kó bàtà, wọ́n ti kó aṣọ, wọ́n ti kó airpod, àṣẹ gbọ́njọ́ yẹn. Ó ti jẹ́ pé gbogbo ọ̀rọ̀ property wọ́n ń jà fógún, orí bàbá lẹ́gbẹ́lé. Àṣẹyìn ilẹ̀ tí ń jà sógún, ìwọ wá ló jà fábùrú ẹ torí pàbùrú ẹ oníkíwọ̀n tó jẹ́ síbi ọkọ ẹni ló bá kú, èèyàn kankan ò gbọ́dọ̀ fọwọ́ kàn án. Ẹ máa gbọ́ defense o. Mo sọ pé ẹ Kàrímọ́ ni ó wà in the forefront àti máa sọ fún yín pé Wùmí ló pa Mohbad. Tẹ́ ẹ bá ti wá mú evidence pé Wùmí ni o, evidence bọ̀, Kàrímọ́ náà ló máa tó kọ́ discredit evidence yẹn. Tẹ́ ẹ bá ní Àǹtí Kẹ́mi sọ̀rọ̀, òun ló máa ní ẹ má má dá yẹn lóhùn, ó máa ń parọ́. Tẹ́ ẹ bá ní VDM, òun ló máa sọ pé VDM wo ni? Ṣùgbọ́n ó lè sanwó fún Yọ̀mí, ó lè sanwó fún Yọ̀mí láti lọ off bàbá Mohbad.
What is there?
Ó lè sanwó fún Wùmí pé kán gba òun lẹ́nu bàbá Mohbad. Ó lè pe 3-second video kó máa sáré kiri láti fẹ́ discredit 3-second video. That is the same Karimo. So people should not be deceived with Karimo saying, "Oh."
Ló wá fa tẹ́lẹ̀ tí o fi sọ̀rọ̀?
It's only stopping when it's
Ó ti ń ṣe bẹ́ẹ̀ láti bí 2 months ago ṣọ́.
On Teams, on Disney Plus.
Can you use
Ó tún wá máa wà blank.
Can you unmute?
I think the TV isn't working, but the telly itself is working. Does that make sense?
Mm-hmm.
Please, can you unmute? Okay. You can see this same, The same person òun ló máa gbáwájú, want to be at the center of everything. Ó move from Kudi's platform, move to different platforms, moving around, moving around, even on social media, people that are in fracas. Karimo ti lọ, ó ti lọ pledge loyalty sí gbogbo wọn. Èèyàn mẹ́rin yàn bá máa bára wọn jà lórí social media, Karimo fẹ́ present láàrin gbogbo wọn. Ẹ dẹ̀ mọ̀ kókò mọ́ tó ń ṣe. Tó bá ń kí Lizzy ni ó máa kí Esabod, bẹ́ẹ̀ ni ó máa kí. Ó yẹ kẹ́ ẹ mọ strategy. She want to be in the fourth. Àwọn tí ó mọ̀ pé wọ́n agree o, wọ́n àta sí wọn, wọ́n ń ṣépè fúnra wọn ni o. Àwọn ọ̀tá méjì sì jọ rẹ̀ Karimo lórí justice for Mohbad. But ẹni tó bá ti wá ń gbé evidence wá, ah, èpè ní Karimo fi ń pàdé, ló fi ń pàdé wọn. Tó bá ti, if you want to move closer, use and dump and make every platform she goes to to be useless, so that once she discredits you, you will no longer have a voice. She will look for any opportunity to discredit you. Ó pe Abọ́sẹ̀dé, Abọ́sẹ̀dé wá bá debunk. That is Karimo today o, wípé kò sínú ilé. Kí ló dé tó lè fi travel plan ẹ lẹ kó fi hàn gbogbo ayé? Kí ló dé tí wọ́n ò lè fẹnu ara ẹ clear ara ẹ that you need to call Abọ́sẹ̀dé pé ṣé mo wà nínú ilé ńjọ́ yẹn? Ṣé bó ní you don't care? So you actually care. Kàrímọ́ wá ń sọ fún wa lénìí wípé ìgbà tó ń fẹ́ na Wùmí ńjọ́ yẹn, òun dìde torí wípé Wùmí ta ara ẹ̀ fún wa ni.
Ó ta ẹrẹ fún family ni lọ́pọ̀. Wùmí tó ti sọ fún wa wípé òun rán lọ léèwé, kò lọ, wọ́n bàjẹ́, àkẹ́bàjẹ́ ọmọ ni, tó jẹ́ pé ẹkẹ́ sọ́dọ̀ Mohbad ni, ló tún wá ń sọ wípé ìwọ dìde láti jà fún. Ó dẹ̀ mọ̀ at that point in time who your sister is, bó dìde lọ jà. Kí ló ń jà fún? Ó mú lọ́dọ̀ lọ́ọ̀yà SAN, kí ló lọ ṣe ń bẹ? Ó mú lọ embassy, kí ló lọ ṣe ń bẹ? As at that time, ẹ fún ya Mohbad lówó, but ẹ sọ pé kán protect ya Mohbad. Ó da family Alọ́ba pọ̀ ńgbà yẹn ni. Ìgbà tán gbé náà kàn ẹ́ lójú, ẹ wá settle, ẹ wá láṣìírí oríṣiríṣi. Nígbà tó o ní pé airpod ó yẹ kó ń sọ di artifact ká lọ máa wò ó, fóònù tábúrò ẹ mú sọ́wọ́ ńkọ́? Artifact náà nìyẹn náà. Ṣókìpù yẹn náà for future ni. Ṣáà máa lórí yẹn náà wò ní museum. I don't even know. Ànígbà tó sọ wípé òun fò láti staircase because of airpod, mo wò pé ah ah, torí bàtà ó dẹ̀ ní strength, ẹ dẹ̀ present ń ta ń gbà yẹn bí ìgbà tó yẹ pé ah, these people are actually mourning. Àṣẹ ẹ ti ń yọ ẹ̀ṣẹ́, àṣẹ ẹ ti fẹ́ yọ ẹ̀ṣẹ́, tẹ̀tẹ̀rẹ́jà ti jà lórí bàtà. Àwọn ọmọ tí ọ̀gá wọn lè kú, tí wọ́n lè máa já aṣọ kan, máa jí bàtà kan, máa mú airpod, ṣáwọn ló máa wá sọkú tó pọ̀ ga wọn. Nígbà táwọn ọmọ ti wo body language gbogbo yín tán, ti rí pé igi dá ẹyẹ fò ni, wọ́n ti rí pé ah, kí n lẹ́yìn kí wọ́n ní tí life science sọ fún wa nìyẹn náà. Ó ní àdúrà is there now, ask àdúrà. Nígbà tàdúrà ò lè sọ̀rọ̀, tíjà Mohbad ń fọ duvet, tí Kàrímọ́ lọ ń jà fún airpod, tíyàwó ń jà fún bàtà àti aṣọ. Ẹ jọ̀ọ́, ṣé obìnrin fẹ́ wọ bàtà Mohbad ni? Ṣóbìnrin fẹ́ wọ aṣọ Mohbad ni? Ṣé Kàrímọ́ ní nǹkan ṣe? Ṣé bàdúrà ló yẹ kó lọ máa jà sí bàtà Mohbad àtàṣọ Mohbad? Kí ló kan Kàrímọ́ àti Wùmí lórí bàtà àtàṣọ Mohbad? Ta làwọn fẹ́ kó fún? Ẹni tí wọ́n á gbé inverter fún, tán kwájà Mohbad fún, tán gbé AC fún, àfògùgbà inverter, ṣé family member wọn ni? Nígbà tán ń pè yẹn, tán ń kó fún un, the same Wùmí tó ń jà fún airport mà ló release gbogbo yẹn fáwọn yẹn. This is very interesting. And the more they talk, the more we get facts about what is going on. Fellow comrade, kódà kí wọ́n padà tún wá manipulate, there is no hidden secret about what is going on. We all know the truth. I'm happy and I congratulate Aloba for standing firm. His honesty is what is oiling this movement. Without that, ẹ wo gbogbo ohun tó fẹnu ara ẹ̀ sọ pátá, èwo ni ò wá come to reality? Èló ni èwo náà wá máa confirm? No wonder is challenging them for forensic. Ẹ mélòó ni forensic tí wọ́n tiẹ̀ tí gbédè gan? Ẹjọ́ wo ni Kàrímọ́ support wa lórí forensic tó ń òfin nọ́mbà ẹ̀ lẹ̀? Kàrímọ́ wá dẹni tó ń lò látà ló ń fẹnu ara ẹ̀ sọ wípé he has been using private number to call since yesterday. Who has she been calling? Ẹ̀mí lè ló ti pè ya Mohbad? Ta náà rán lọ́dọ̀ akúrú síwájú wa? Why is she using private number to call? Ẹ wojú Wùmí, ẹ wojú Kàrímọ́. Why is Kàrímọ́ restless? Tí Kàrímọ́ ń sùn ṣá, Kàrímọ́ wá ń di oníkọ̀lọ̀ mẹ́ta, ó di oníkọ̀lọ̀ mẹ́ta, ìyá ìlú òyìnbó alábà mẹ́ta. Kàrímọ́, ẹ wo orun inú sá lọ lórí skin gan ti wá dọ́bà. Wùmí gan ti ń pín ló pààyàn gan ò rí báyìí. What is the problem?
It means that there is something bigger. Wùmí òun ń wò pé, ah ah, kí ni street girl ni, anything can happen. But Karimo wò wípé l'Amẹ́ríkà ẹ̀wọ̀n rèé, tóun dẹ̀ ti pé nọ́ọ̀sì lòun kàn tiẹ̀ wá. Role kan wà tí Karimo play that Karimo is desperate to cover up. Ẹ gbogbo tó ṣe ń bó ṣe ń blow hot ló ń blow cold, but she couldn't go hot on Fọláṣadé. Ẹ lè parọ́ mọ́ mi, mo mọ̀ pé ẹ lè parọ́, ẹ lè ṣe kínní. Ìgbà tó yá ló ní ẹ Sister Fọláṣadé ti exonerate mi. Ìgbà tó tún yá ló ní pé Sister Fọláṣadé dàbọn ti gbà bọ̀dè, ó dàbọn ti gbà bọ̀dè. Ah ah, ìwọ ló exonerate ẹ pẹ̀lú tó sọ, ìwọ ló tún ló gbà bọ̀dè. Why you restless? Ló wá di gangan ìjọ tó kú gangan gan. Ẹ gbọ́, ẹ̀mélòó lèèyàn máa ń kú tí kan gangan tí kan ọ̀gan? Ẹ mélòó wọ́n dẹ̀ ẹ̀ change gangan gan yẹn as if mo kọ́kọ́ wò pé ẹjọ́ náà, why is it difficult to say the day Mohbad die? Simple.
Ó ní sọ́jọ́ yẹn gangan gan.
Gangan gan.
Sọ́jọ́ yẹn gangan gan gangan gan, ó ṣà ń tẹnumọ́ gangan gan yẹn.
Ẹwẹ́nu lẹ ẹwẹ́nu ọkọ.
Sáà mo tiẹ̀ tún fẹ́ sáré sàn kankan fún yín. Ṣé mo pé Yomi sọ, I mean Karimo sọ níjẹta lórí platform èèyàn kan tó fi gùnkè tó lọ bá Yomi, tó ní Yomi sọ pé òun róhun nù fídíò, pípé kí Yomi wá tún sọ pé òun róhun nù fídíò. Ṣé mo pé she said it because nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni mo ṣe tún padà sẹ́yìn. Ó ní Yomi ṣèbó lórí mi nù fídíò wá, ṣèbó lórí mi nù kámẹ́rà, olórí mi nù 3 minutes, I mean nínú CCTV. Ó sọ bẹ́ẹ̀.
Let me tell you one thing. Ìjọ tí ọ̀rọ̀ technology ti wọlé, ìjọ tó ti sọ̀rọ̀ CCTV, Wùmí Yomi gan ò tí ì dé. Tí ọ̀rọ̀ CCTV ò bá kọ́kọ́ jáde, Karimo ò ní come out bó ṣe come out o. Ẹ mọ̀ kó ti jáde gan kí Yomi gan tó dé.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ tó ti gbọ́ CCTV ni Karimo ti ń ṣiṣẹ́, ló ti wà restless.
Ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ.
The moment tó gbọ́ pé Yomi dé lórí ọ̀rọ̀ CCTV, kò lọ́ption.
Ó sáré darapọ̀ mọ́ Yomi.
Because of need the information, ó ní láti buy confidence ẹ̀. Ó wá ń ju àwọn nǹkan kan síta ń gbà yẹn that you think that she has something to give us.
And she doesn't have anything, sir. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ last week pé òun pé 200,000 náà fún wọn mọ́ṣúárì, but meanwhile ẹ̀yin lẹ́ ń push narrative pé wọ́n gbọ́ ọmọ yẹn síta pé ta ló sùn mọ́jú. That was the narrative they were pushing tipẹ́tipẹ́ tó ti sọ pé ọmọ yẹn ó fi sílẹ̀ ń ta. Ó wá ìṣẹ́ ń sọ pé wọ́n gbé wọnú mọ́ṣúárì pé wípé Wùnmí ṣe fídíò pẹ̀lú ọba àwọn mọ́ṣúárì attendant sọ̀rọ̀ that you gave them 200,000.
Exactly. What concern Karimo on this matter is Karimo's secret.
Kò tiẹ̀ sí.
The role she play. She role she play.
Ẹ tiẹ̀ wá mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan kan sà, ṣe rí i pé tó bá jẹ́ pé ń tòótọ́ narrative tó kọ́kọ́ give pé màmá òun ṣẹ̀ṣẹ̀ dá Amẹ́ríkà one week, so tí màmá ẹ̀ bá dá Amẹ́ríkà one week, ẹ tún sáré ra ticket, ẹ tún sáré padà wá. If that is the truth that she gave, because according to what she said, the mother just left for the US. So if your mother just left for the US, so màmá ẹ̀ ò tí ì lu 10 days, ẹ tún ti sáré tún padà wá sí Nàìjíríà, ó tún kó suitcase mẹ́jọ pẹ̀lú àwọn ọmọ ẹ̀. So there's something to it, sir. There's really something to it that she's not saying. Ma.
Àǹtí mi Òrèǹtẹ̀, she said it today. Ìgbà tí òun àti Yàtúndé sọ gan, àmì òun àti Fọláṣadé sọ gan gangan. Ó ní àwọn ìyá Wùmí ti sáré dé.
Ó ti ṣe mọ̀ téèyàn bá ti sọ̀rọ̀ jù, ó máa sọ oríṣiríṣi. Ṣe mọ̀ in between ló ń wọ́n ti ń jábọ́ tó mọ̀ pé òun ń jábọ́ mà.
Àwa mọ̀ pé ìyá Wùmí wà ń bẹ̀ ǹjọ́ Monday.
Ó wà ń bẹ̀.
Kò sí yàtọ̀ nù Karimo àti ìyá Mohbad. Mr. Ishaq, ẹ mọ̀ kọ́kọ́ tó ṣẹlẹ̀ sà. Ṣe rí ọjọ́ tí ṣe mọ̀ pé according to story tó kọ́kọ́ sọ, wọ́n ní Monday wọ́n fẹ́ lọ ra nǹkan fún shop mama Mohbad. So dàbí pé ńgbà tó kúrò ní Kòròdú Sunday yẹn tó padà délé, ńgbà tó yẹn ti ṣẹlẹ̀ ní Wùnmí ti pé mama Mohbad pé kó máa bọ̀. Ní mama Mohbad wá fi ń parọ́ fáwa pé òun dípò òun pé wá ní ṣé wà tọ́kọ ẹlẹ́jọ́ sùn, ó pe ọmọ ẹ̀ ṣé where is that question coming from? Ṣé wà tọ́kọ ẹlẹ́jọ́ sùn? So bẹ́ẹ̀ ni sà, so ó ti lọ síbẹ̀ sà, ó ti lọ síbẹ̀, ó ti pọ́ ọmọ yẹn ti kó, and that was why they sent her back with Mama Tunde, so that wọ́n ti mọ̀ pé ó rìn bí ó lè lọ sọ nǹkan tí ò yẹ kó sọ.
Ìyẹn ló ṣe pé bàtọ́ padà pẹ̀lú bàbá kò lè wọlé ṣìkúdú. Ṣé wàá sọ fẹ́ pé ọmọ ẹ sick? Bàbá dẹ̀ sọ pé, "Ah, ọmọ yìí ó dẹ̀ débẹ̀ ò wọlé.
That is why they never left Mohbad alone.
Bẹ́ẹ̀ inú because they need to tailor her. Bẹ́ẹ̀ ni wọ́n ní láti wà pẹ̀lú ẹ̀, kó máa close mark ẹ̀ so that she doesn't say anything.
Ìyá Mohbad wá jókòó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n
Ẹ kọ́ tẹ̀ ló ti ń jàmàlà.
Ṣé wọ́n ṣe máa
Ọwọ́ ló fi fọ́ ọ fúnra rẹ̀ ló dẹ̀ sọ fún Ṣadé. Ìyẹn ní à àǹtí mi, ẹ mọ nǹkan tó wá ṣẹlẹ̀ sà, ó fọ comforter, ó wá fi singlet lẹ̀, ìyẹn tó ní stain kékeré, but èyí tó because bàbá Mohbad ń ṣọ̀dẹ̀, bàbá ní duvet tó dàbí Kampala, ó ti sùn pé jẹ́ ni. So ó wá fi singlet tó jẹ́ pẹ́jẹ́ kékeré ló wà ń bẹ́ sílẹ̀, ó wá lọ fọ comforter. Ànígbà tí Ṣadé dẹ̀ dé, fúnra rẹ̀ ló sọ fún Ṣadé pé à ìyẹn ní àǹtí yẹn pọ̀ ni. Ẹ lè mọ nǹkan tó ṣẹlẹ̀ sà, Ṣadé ti fẹ́ sọ̀rọ̀ ti pẹ́ fún àwọn. Ṣadé á ní, "À, èmi kúkú kọ́ ni mo lọ mọ." Wọ́n kàn ń gàgẹ̀, tó bá ti fẹ́ sọ̀rọ̀ wọ́n ń gàgẹ̀, tó bá ti fẹ́ sọ̀rọ̀ wọ́n ń gàgẹ̀. Even èyí tó sọ lánàá gan, wọ́n náà ti summon ẹ̀ sí family meeting wọn nílé wọn bẹ̀, wọ́n ń gàgẹ̀. She knows what she saying. Nǹkan tí Ṣadé dẹ̀ sọ all right, because even tẹ́ báyìí pé Ṣadé yẹn gbọ́n, èmi gan tí Kàrímọ́ fẹ́ manipulate ẹ̀, kò gbà kí Kàrímọ́ manipulate òun lẹ́ni náà. Ṣé ti yẹ yín? Kò gbà kí Kàrímọ́, because Kàrímọ́ was asking ẹ ṣọ́jọ́ yẹn gangan, ìyẹn láti pè nìkan pé bọ̀ kò sẹ́ni tó wà ń bẹ ọjọ́ tó kù náà. Ṣé ti yẹ yín sà, pé that was on Monday. So if the narrative tó ń fún wa is true, nobody was there when he died. Ló ṣe sọ pé wọ́n ní ṣọ́jọ́ tó kú gangan, ṣọ́jọ́ yẹn gangan, ó kàn twist ẹ̀ ni. And then another thing tí mo tún fẹ́ sáré sọ fún yín sà, ṣé o pé Daddy York ní Blessing sọ pé àwọn dẹ̀ gbọ́ tó sọ fún bàbá pé tí màmá òun bá fi fídíò nǹkan tó wà lẹ́lẹ̀ ṣé ní from day one sà, màmá Mohbad bó ṣe ń fún àdúrà ní nǹkan jẹ, ó ń fún ọmọ yẹn ní nǹkan jẹ, ojú lásán kọ́ ló fi ń ba lò. That's why Àdúrà cannot talk. Ó ń fún, that is every time tó bá even Kàrímọ́ gan sọ pé tóun bá ti fẹ́ bá àdúrà sọ̀rọ̀, ìyá Mohbad máa ti fò wá síbẹ̀. Tó bá ti fẹ́ á ti fò wá síbẹ̀. So nǹkan tó ń ṣe gangan nìyẹn, because ó mọ̀ pé nǹkan kan wà. Àwọn olóòlù dẹ̀ jáde ló wá ń sọ pé bàbá ló ní kán lọ gun pa wọ́n, parọ́ parọ́ parọ́. And like you said something, Ọlọ́run nìkan ló vindicate bàbá yẹn, because gbogbo nǹkan tí bàbá yẹn ti sọ pé mo rí, mo rí, mo rí, òun ló wá ń ṣẹlẹ̀ ń sìn sà. Ó ní gbogbo ayé ti rí tí VDM ti bá wa tú gbogbo òdi wọn síta, nǹkan táwọn ọlọ́pàá ṣe tì, ọlọ́pàá tó ní blood profusing, wọ́n mọ̀ nǹkan tó rí kan tó sọ náà. So ó corroborate ẹ̀jẹ̀ yẹn. Ìwọ Wùnmí náà dẹ̀ sọ, ó ní wound tó ní lápá kò lè pààyàn. So tí wound tó bá ní òrìpàdé, ó la orí ẹ̀ mọ́lẹ̀ ni, ó dẹ̀ bleed látòrí. So mi ò mọ wáyé táwọn àwọn kí lorúkọ àwọn tó ń ṣe autopsy tó ń ṣe rí laceration nínú skull ẹ̀, because ó la orí ẹ̀ mọ́lẹ̀ ni, ó dẹ̀ bleed.
Thank you, my sister.
Ẹ ṣé gan sir.
Ṣe analysis mọ́, ọ̀rọ̀ ti sọra ẹ̀. Àwọn gangan ló ṣe analysis fún wa ń sìn.
Ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ Àwọn gangan ni o. Gbogbo nǹkan tá a mọ̀ tẹ, gbogbo nǹkan tí yóò mọ̀. Ẹ wo Ṣadé bó ṣe jáde tó sọ̀rọ̀. Ṣe ó ní bàbá sọ bẹ́ẹ̀, ó ní nǹkan tí bàbá dẹ̀, because ó kọ́kọ́ jáde, ó ní Wùnmí, ṣó fẹ́ sọ pé bàbá parọ́ mọ́ ẹni? Ṣó fẹ́ sọ pé àǹtí mi ṣe bí mo béèrè pé kí ni comforter ẹ̀jẹ̀ ṣe, duvet ẹ̀jẹ̀ ṣe rí báyìí? Ìyá Mohbad ò fẹ́ kó sọ. Ó ní ìyá Mohbad wá bá wọn nà wọ́n fọ́n létí. She said that. Ìyẹn ló ṣe kí ìyá Mohbad máa jàmàlà lọ́jọ́ kejì tọmọ ẹ̀ kú. Tẹ́ bá dẹ̀ rántí sàṣẹ mọ̀ pé bọ́n ṣe ti sin Mohbad tán lọ́jọ́ yẹn, ó ti padà sí lọ́jọ́ tán sí on the second day tán sí. Well, they said he died on Tuesday.